Sheik, Sheik, daddy wa, ẹ bá wa gbóhùn sókè sà, ẹ ṣé sà.
Naam.
Nínú Islam, ṣé ẹ̀ṣẹ̀ ni zina àbí kò ń ṣe ẹ̀ṣẹ̀?
Kí nìyẹn?
Zina, zina, kéèyàn ṣe zina. Ṣé ẹ̀ṣẹ̀ ni zina, zina?
Zainab. Ok, zina.
Zina, ẹ má bínú, zina or zina. Ok. Ṣé ẹ̀ṣẹ̀ ni àbí kì í ṣe ẹ̀ṣẹ̀?
Ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni, ok. Ẹ jẹ́ Ok, mo máa gbé nǹkan wá fún yín, mo ń bọ̀.
Kò sì dá, kò sì dá kíyàn ṣe. Ṣé nínú Kùránì?
No, hadith lélẹ̀ wà. So I'm a quote from Sahih Muslim 2658a. Only Abu Huraira reported Allah's messenger as saying,
Abu Hurairah sọ pé látọ̀dọ̀ ànábì Adófúrọ̀.
Ṣé Ìyá òṣàtọ́lá ò sí bẹ́ẹ̀ ni? Ọmọọba, ẹ continue.
Bóyá busy.
Jọ torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ ka àdìsí, ẹ ka nǹkan tó wà ń bẹ̀ ni.
Ọ̀yà.
Kò ń ṣe nǹkan tó wà ń bẹ̀ làwọn ń tú o.
Mo wà ń bí.
Mo ní
Ms.
Tẹ́ ẹ bá mọ ìtumọ̀ ẹ̀, tẹ́ ẹ bá mọ ìtumọ̀ ẹ̀ ní kẹ́ dákẹ́.
ànábì Adófúrọ̀. Ọ̀yà, ok, ẹ̀yà sọ̀tọ̀ ẹgbẹ́.
Yóò ṣàtọ́lá, ẹ bá wa tú torí ìṣẹ́gẹ̀t.
Ah, ok sir.
All right.
Mo wà ń bí, mo gbọ́ yín mọ́mì.
Okay. Abu
Ẹ kálẹ́ mà.
Ekale. Abu Huraira reported Allah's messenger as saying,
Abu Huraira ó sọ̀rọ̀ nípa ohun tí Muhammadu sọ. Ó wá sọ wípé
Allah fixed the very portion of adultery which a man will indulge in.
Allah ó ti ṣe ètò irú bí ọkùnrin ṣe lè ṣe sìná sí. Ó lágbára.
There will be no escape from it.
Dandan ni wọ́n gbọ́dọ̀ ṣe ṣìnà yìí o, wọn ò lè sá fún un láéláé.
The adultery of the eye is the lustful look.
Eléyìí àgbèrè tí wọ́n fo òun ni àgbèrè ojú, òun ni tí wọ́n máa fi ojú wo odindi obìnrin, kò bá dé ẹ̀há, wọ́n á ti fojú tú gbogbo ẹ̀há ẹ̀ sí hòhò. Kábíyèsí Olódùmarè.
And the adultery of the ears is listening to voluptuous music or talk.
Ó ní àgbèrè etí, òun ni kí wọ́n máa gbọ́ orin tí wọ́n ń kọ láyé òde òní bíi dádúbúlẹ̀ ṣídìí òkè dádúbúlẹ̀. Ah, ṣé aláwù mọ̀ nípa àwọn orin yìí ni? Hey.
And the
Aláàjẹsí.
And the adultery of the tongue is the licentious speech.
Ó ní wípé àgbèrè èyí tí wọ́n fi ẹnu sọ, tí wọ́n fi ahọ́n ṣe, òun ni kí wọ́n máa fi ọ̀rọ̀ sọ bíi pé wọ́n fẹ́ báyàwó níyàwó sùn, tí wọ́n bá sọ pé kán lọ bá àáfàá.
Tọ́ máa ní "Baby, send me a picture." Tọ́ máa ń sọ "Baby, send me a picture."
Tẹ bá lọ bá àáfàá wípé kí àáfàá bá yín ṣe nǹkan kan, á máa sọ fún yín pé òun máa fokó gbé nǹkan kan sínú òbò yín, àbí kó sọ pé kẹ́ send òbò yín.
Camera, camera down. Camera down.
And the adultery of the feet is to walk to the place where he intends to commit adultery.
Èé, àgbèrè ẹsẹ̀, òun ni kó fi ẹsẹ̀ ẹ̀ gangan rìn lọ sí ibi tí ó ti fẹ́ lọ ṣe kòlábò.
And the heart earns and desires which he may or may not put into effect.
Ah, ó ga o. Àgbèrè ọkàn, òun ni eléyìí tó jẹ́ wípé ọkàn ẹ̀ ó máa ń wun ọkàn ẹ̀ bí Muhammadu bó ṣe máa ń wun ọkàn Muhammadu, àwọn ìyàwó níyàwó, àwọn ọmọ òkókó, gbogbo ọmọ tó ti bí ládùúgbò táwọn àáfàá máa ń wò, tí wọ́n máa wò pé ah, káwọn dẹ̀ rí eléyìí kan ka mọ́kànnà, eléyìí tí wọ́n rí ṣe àti èyí tí wọn ò rí ṣe, gbogbo ẹ̀ abẹ́ àgbèrè ni Allah kà sí.
Ẹ ṣé, mama. Now, Sheikh Jibril, mo kọ́kọ́ bi yín pé gbogbo zina, gbogbo fornication, àgbèrè or whatever. Mo bi yín pé ṣé ẹ̀ṣẹ̀ ni, ẹ sọ pé yes. Now, a ti rí nínú hadith yìí pé Allah ló ń wá ń set àwọn èèyàn up. Ó ní Allah has fixed the very portion of adultery. Ó ní pé there will be no escape from it. It means that you have no choice. Bá Allah ṣe kọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe zina, bẹ́ẹ̀ ṣe máa ṣe adultery, kò ní sí any escape from it. Ṣé understand? So ẹ bá wa ṣàlàyé kí ló ń happen bí báyìí. Why is Allah setting up the men for disaster?
Ẹ ní Allah, ẹ̀yin náà sọ ń sìn, ẹ sọ pé Allah. Allah kọ́ ló kọ eléyìí tẹ́yìn gbé jáde yìí o.
Torí nínú nǹkan tí ìyá wa ń tú, wọ́n ń kọ dáadúró ṣídìí òkè Dàmúṣe ló kọ̀ yẹn o, ọ̀rọ̀ àwọn èèyàn nìyẹn. So èyí tẹ́ gbé jáde yìí, mo need Quran.
Ẹ Kí ni mo gbọ́ yẹn?
Quran verse, Quran verse Quran, mo need verse Quran.
Ó ṣe dáadáa. Ṣéìkì Ṣéìkì mọ ẹni tó kọ orin?
Azani àtúwàzani.
Ṣé Ṣéìkì yẹ kán mọ ẹni tó kọrin? Èmi gan ò mọ ẹni tó kọrin yẹn. Àfà, ta ló kọrin yẹn?
Èèyàn ní mímọ̀ ṣé wá ní mọ èèyàn tó kọrin. Ẹ̀yin kọ́ lẹ́ ń sọ̀rọ̀ yìí ni.
Ah,
Tẹ́ bá sọ̀sọkúsọ, màá dá ọkọ yín lọ́la pé ẹ sọ̀sọkúsọ.
So ẹ̀yin náà ń gbọ́ orin yẹn, àfà?
Torí èyí tẹ́ ń sọ báyìí gan sef gan ìsọkúsọ ni.
Ẹ mọ̀ pé àgbèrè tí lẹ ṣe yẹn.
A fi ń ṣe wáàsí fáwọn èèyàn pé kò dáa ni.
Ní kí ni kò dá ẹ̀dẹ̀ ń gbọ́?
Ẹ̀yin kọ́ ni kò dáa. Mo fẹ́
Kí lorúkọ ẹni tó kọ orin yẹn náà?
Dàmúṣe ni.
Ah, ah, astagafurula.
Ẹ, ọmọ àdúgbò mi ni. Ẹ máa rí pé kò kọrin yẹn mọ́. Mo pè é, mo bá sọ̀rọ̀, mo ṣe wáàsí fún ni.
Sheikh, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ká tó continue. Mo ní láti mọ ẹni sọ̀rọ̀ because mo notice nǹkan kan, MS Baba. Nowadays, a lot of Nigerian Mùsùlùmí tá à ń bá sọ̀rọ̀, àwọn náà ti bẹ̀rẹ̀ Quran only business yìí, tọ́ máa ní à hadith nìyẹn, ẹnìkan ló kọ́ kìnnìkan kìnnìkan. So mo máa bí yín, Sheikh, ṣé ẹ gba hadith gbọ́ àbí ẹ gbà á gbọ́? So that màá mọ bí mo ti máa mú evidence mi wá. Are you a Quran, ẹni sọ̀rọ̀, are you a Quran only Muslim?
Mo gba àdìsí gbọ́, mo gba Kùránì gbọ́, àmọ́ eléyìí tẹ́yìn mú wáyìí kò kí ń ṣe good hadith. Dàmúṣe ti wà ń bẹ̀.
Eh?
Kí Dàmọ́sè tó wà ń bẹ̀?
Kò Àṣebẹ́yìn lẹ tú lẹ́ẹ̀kan yẹn, ṣẹ́yìn kọ́ lẹ tú ni?
Ṣé wàá ṣeré ń bí ni? Dàmọ́sè ló kọ̀ yẹn ni.
Ẹ̀yin ṣáà lẹ tú.
Eh.
Allah ló kọ síbẹ̀ pé tẹ bá ti ń gbọ́ orin wípé ẹ̀ ń ṣe ṣìnà nìyẹn.
Ṣe ti báwo ṣé àdìsí eléyìí sìn ibo lẹ ti, báwo lẹ ṣe rí pé Allah ló kọ́?
Allah ló sọ bẹ́ẹ̀ náà, ṣebí Àbú Ìrera ló sọ wípé
Allah kọ́. Allah kọ́. Ẹgbẹ́ Kùránì tá Allah sọ wá kí gbogbo á rí báyìí, èyí tá Allah sọ wà.
Àbú Ìrera ló sọ wípé Muhammadu sọ pé Allah sọ pé.
Allah sọ pé, ẹ̀yin náà, Allah sọ pé níbi ibo?
Ẹ má bínú, ẹ mọ̀ ń bọ̀.
Ẹni
MS Baba, ẹ wo first one, wọ́n fail one, mẹ́rin wá, second one.
Ẹ tó bá tẹ bá tẹ bá ti pè tẹ bá tẹ bá ti fún wọn ní
I don't like the games he's playing, ẹ jọ̀ọ́.
Ẹ dóná, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin lẹ ń mú nǹkan
hold on, hold on, Sheik, ẹ jọ̀ọ́, tẹ bá ti fún wọn ní question.
Táwa ò lè mú nǹkan wá fún yín ni?
Ẹ ṣe sùúrù náà, Sheik, ẹ ṣe sùúrù. Tẹ bá ti béèrè question báyẹn tí wọn bá ti lẹ́rìí, ká move forward to another question. Ṣe understand? Àwọn èèyàn tó wà ń sàlẹ̀ wọ́n ń learn. À bọ́ sí another question. Gbogbo èyí tí wọ́n ń sọ yẹn sìn, anything tí Muhammadu bá sọ, according to you Muslims, Allah ló sọ. So tí ìyá Òṣàtọ́lá bá sọ pé Allah sọ pé, wọ́n right, ó rọ̀rọ̀ ẹnu Muhammadu, ọ̀rọ̀ Allah ni. Èyí tó ń kọ sínú Quran, Allah ló sọ. So anywhere, ọ̀rọ̀ Muhammadu òun ló wà nínú Quran. Muhammadu wá sọ wípé Jubril sọ pé Allah sọ pé, bó ṣe jẹ́ nìyẹn. Kò kí ń ṣe pé bóyá Allah Allah ò lanu, Allah ò lanu kó sọ̀rọ̀ níbì kankan.
Ẹ, nǹkan tí ò yé ẹ̀yin nìyẹn, nǹkan tí ò yé yín.
So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ move sí another thing. Ẹ ṣe.
Okay, so that's 2-0. That's 2-0. Sheikh Jibril, you're on zero. Mommy Alifa Agba, congratulations to you, Mama. You are on 2-0. Now, Sheikh, next question. Aka aya yìí, máa wá being question at the end of the ayah, okay? Mama Osatola, ẹja tẹ̀síwájú. Ẹ ṣé mà. Only men are, this is Surah An-Nisa, by the way, Quran 4, ayah number 34. Men are caretakers of women.
Àwọn ọkọ làwọn alámòójútó aya wọn, ọkọ lolórí aya.
Since Allah has made some of them excel the others.
Níwọ̀nba ìgbà tí Allahu ti jẹ́ kí àwọn ọkùnrin kan kí wọ́n ṣe oríire ju àwọn ọkùnrin kan lọ.
And because of the wealth that they have spent.
Nítorí owó tí wọ́n ti san lórí aya wọn tọ́dẹ̀ sì ti ná lórí aya wọn.
So the righteous women are obedient.
Àwọn obìnrin tí wọ́n tọ̀, tí wọ́n jẹ́ obìnrin rere ní ìlànà Allah, wọ́n máa ń gbọ́ràn ni. Wọ́n sì máa tẹ̀lé ọkọ wọn.
And guard the And guard the property and the honor of their husbands.
Wọ́n ó sì máa dáàbò bo ẹnìkan ti tú kinní dáadáa. Mọ́mì, ṣé kí n tú bọ́ ṣe tú u?
And guard the property and honor of their husbands.
Wọ́n sì máa dáàbò bo ojú ara wọn fún ọkọ wọn nìkan. Wọ́n sì máa dáàbò bo ohun tí ọkọ wọn fi owó tó ń náwó lé lórí, ìyẹn túmọ̀ sí ara wọn.
In In their absence, with the protection given by Allah.
Kí lẹ pé?
In their absence.
Nígbà tí ọkọ wọn ò bá sí ní àgbègbè wọn, wọ́n máa dáàbò bo ojú ara wọn. Ó ti yé yín, ìhòòhò wọn. Wọ́n máa dáàbò bò ó pẹ̀lú ààbò Allah.
As for As for women whom you fear rebellion,
Gẹ́gẹ́ bí àwọn obìnrin tí ẹ rí wípé wọn ò wọn ẹ ti ń fura sí wọn ní o, ẹ tí ì rí o wípé kò tójú òbò ẹ̀. Ah, ẹ má bínú, ẹnìkan ló sọ lórí social media pé kán tọ́jú òbò ara wọn. Ó dà pé irú náà lẹni yẹn, ẹ má bínú, ó yá, ẹ lọ.
Convince them.
Ó ní pé kẹ́ ẹ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ bá fura sí wọn, ẹ bá wọn sọ̀rọ̀ náà.
And leave them apart in bed.
Ẹ nígbà tí wọn ò bá tún wá gbọ́, kẹ́ ṣáà sọ pé kẹ́ sá fún wọn lórí ibùsùn, ẹ má bá wọn sùn.
And beat them.
Ẹ jẹ́ kó bó oyún wọn dáadáa. Ah, ẹ má bínú, ẹnìkan ló sọ lórí social media. Ó ní kẹ́ ó ní kẹ́ nà wọ́n tí wọn ò bá tún gbọ́.
And Then if they obey you, do not seek a way against them.
Ó ní tí wọ́n bá wá gbọ́ràn sí yín lẹ́nu lẹ́yìn tẹ́ bá ti nà wọ́n, bí ọ̀rọ̀ olówó Èkó, tẹ́ bá ti fọ́gi mọ́ wọn lórí tẹ́jẹ̀ yọ, tó bá ti wá gbọ́ràn nígbà yẹn, tára wọn ti balẹ̀, kẹsẹ̀ wá bá wọn sọ̀rọ̀, kẹsẹ̀ wá ẹ̀hẹ́n, kẹsẹ̀ wá mú wọn lọ sọ́dọ̀ Allah.
Surely, surely Allah is the highest, the greatest.
Allah sọ wípé òun lòun ga jù nínú gbogbo ayé yìí.
Okay, Sheikh, ẹ bá wa ṣí mic.
Mo wà pẹ̀lú yín.
Ṣáàtú dáadáa, àbẹ́yìn fẹ́ bá wa tú, because mo ní question fún yín.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń tu o, ẹni tó ń tu ò tu dáadáa o. Ẹ̀yin kà dáadáa, ẹ̀yin kà dáadáa.
Okay, ẹ̀yin lẹ máa bá wa tú nísìn. Ẹ máa bá wa tú.
Mo dẹ̀ gbọ́ ìtumọ̀ nǹkan tẹ́yin sọ yé. Àmọ́ ṣé Allah sọ pé ẹ lagi mọ́ igi dà ń bẹ̀?
Wọ́n sọ pé according to olówó, ah, oh my gosh. Mama, ó dà pé ó wà important kákọ̀ máa tú straight away, to be honest,
According to olówó Èkó, ṣé olówó Èkó ló kọ Kùránì ni? Ṣebí nǹkan tẹ́ bá kà lọ́
Yàrá
because ẹ mọ̀ pé ṣe ti notice pé wọ́n máa ń
máa tú.
Mọ́mí back ẹni yóò serious.
play sorry, one second. Ṣe ti notice pé wọ́n máa ń play semantics tẹ́ bá ti add anything sí?
Kò serious.
So ẹ jọ̀ọ́, for educational purposes, ẹ já kọ̀ tú straight. Let's just say it for what it is, because ibẹ̀ yẹn ló máa fẹ́ jókòó sí. Ó máa ń ṣẹlẹ̀ often.
Okay.
Ẹ má bínú mọ́mì, mo fẹ́ sọ nǹkan kan. Àwọn kan sọ pé kò yẹ kí n máa sọ wípé ojú ara àbí òbò. Nǹkan tí Allah sọ níbi ibẹ̀ yẹn nìyẹn, pé kí wọ́n guide wọn. Kò sọ pé kán guide tẹlifíṣàn ọkọ wọn, àbí kán guide ilé ọkọ wọn, àbí kán guide aṣọ àbí ilé ọkọ wọn. Tí wọ́n bá ti fẹ́ ọkọ ẹ obìnrin nínú Islam, ó ti yé yín, wọ́n ti rí obìnrin yẹn gẹ́gẹ́ bí ohun ìní, property. Òun ni wọ́n ń pè ní property, òun dẹ̀ ni wọ́n ń pè ní ojú ara wọn. Òun ló fi sọ wípé tí wọ́n bá fura sírú obìnrin bẹ́ẹ̀, òun ló fi sọ wípé tí ọkọ ẹ̀ ò bá sí nílé, ó ti yé yín, ẹ̀hẹ́n, kò sí Àjàsà kankan. Tó bá dẹ̀ rò pé Àjàsà náà ni, ẹ lò ó bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ lè lò ó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ mọ̀ bó ṣe rí nìyẹn.
Okay, Sheikh,
I'm with you, ma.
Ṣé ẹ̀yin fẹ́ tú ní Yorùbá again, kémi kà ní English? Àbí ká tẹ̀síwájú?
Ẹ tẹ̀síwájú, kí lẹ fẹ́ fà jáde ńbẹ̀?
Why does the Quran allow wife beating?
Ẹ̀hẹ́n. Nínà tí wọ́n ṣàlàyé bẹ́ẹ̀, èdè ní nínà tẹ́yìn tú yẹn o, wàdìrìbùhùn wàdìrìbùhùn náà, èdè àwọn Lárúbáwá ni pé nà. Àmọ́ nínà tí wọ́n ń gbà lérò ń bẹ̀ yẹn, kò kí ń ṣe pé kọ́ mú ẹgba kọ́ wá fi nà ìyàwó wọn o.
According to who?
Kò kí ń ṣe pé kọ́ mú ẹgba kọ́ fi nà ìyàwó wọn according to Kùránì.
According to who? Mo ní ta ló sọ bẹ́ẹ̀?
Kùránì ni.
Mi rí ẹjọ́, ẹ má gaslight mi, ẹjọ́.
Tefsir, inú tefsir ló wà, inú tefsir.
Èèyàn ló kọ tefsiri now.
Ah, inú tefsir ló wà.
Èèyàn ló kọ, ẹbẹ́ yìí náà ṣe sọ lẹ́ẹ̀kan pé èèyàn ló kọ hadith, èèyàn náà ló kọ tefsiri now. At least Quran is the direct message of Allah subhanahu wa ta'ala.
Ah, Ẹ̀yin náà ẹ̀yin náà ẹ̀yin náà ẹ wo kíní mà.
Èèyàn, àwọn scholars bí yín ló kọ tefsiri.
Mo ti gbọ́ yín mà, ẹ wo kíní mà.
Mi ìfẹ́ ló tefsiri mọ́ pẹ̀lú yín because ìgbà tẹ́mi gbé authentic hadith wá, ẹni sùúrù sà, excuse tẹ́lẹ̀ ní wípé èèyàn ló kọ.
Ok. Yorùbá Yorùbá náà la máa lò mà. Ok mà, mo ti gbà yín gbọ́, mo ti gbà yín gbọ́. Ọ̀rọ̀ Yorùbá náà la máa lò. Òjó àti ọjọ́, ṣe mọ̀ pé the same spelling ni? Àti òjò náà. Kémi wá máa tú.
Emma, I'm not a baby. Yoruba mi ò dáa, but I'm not a baby. It's like, for example, you have oko, you have oko, you have oko, you have oko. I'm not stupid. I know what exactly what you mean.
Ẹ- Ẹ̀hẹ́n, ọlá yí pé ọlá yí pé ẹ kì í ṣe Lárúbáwá ni, so ẹ lè gẹ́ẹ̀tì ìtumọ̀ dọ́ràbà ń bẹ̀ yẹn.
In this ayah, in this ayah, oh, no, mo lè get it too much. We are in 2026. Mo lè copy and paste and interpret it.
Ẹ ẹ lè gẹ́ẹ̀tì ẹ nítorí ẹ lọ fún.
Only corner. Oh, ṣé kẹ́ má gaslight me? Kí ni ẹ máa ń vex me? I'm not stupid. Ẹ má gaslight me.
Èmi ò ga èmi ò gaslight yín, ẹ̀yin lẹ fẹ́ bẹ́ẹ̀ o.
Ó ní kẹ́ ṣó ní kẹ́ nà wọ́n àbí ẹni sùúrù. This is your last chance now. Ṣó ní kẹ́ nà wọ́n àbí ò ní kẹ́ nà wọ́n? And I want you to kẹ́ búra.
Sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ swear. Ẹ sọ pé wàláhì. Ẹ swear on Allah's name right now.
Wà Wàláhì, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ sọ pé wàláhì.
Ah, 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 that's right.
Ah.
Wàláì tàláì.
Ṣebí kí n swear ni?
Téèyàn bá sọ pé wàláì tàláì, na lie the person lie now.
Irọ́ irọ́ ló ń pa.
Irọ́ irọ́ ni wàláì tàláì now.
Ilẹ̀ ní kí n swear nísìnyí, èmi máa swear fún yín.
Ẹ ṣe sùúrù, irọ́ ni wàláì tàláì. Ṣe get.
Ẹ dá sí wa látàárọ̀, ó wá di ìsìn ibi sísú ẹ̀ yìí lẹ́wà.
Ẹ náà mo ní láti dá sí yín torí wọ́n ní kẹ́ ẹ sú ẹ̀ wàláì tàláì, irọ́ ni wàláì tàláì náà.
Ẹ jẹ́ ń swear, ṣé mi àti yín la fẹ́ swear ni?
Ẹ jẹ́ kán sú ẹ̀ pé gbogbo ìrun tán kí ṣìgìdì Allah kó má gbà.
Ms Ms filẹ̀, ms filẹ̀, yóò sún ẹ̀, mò ń gbọ́ tiẹ̀, yóò sún ẹ̀. Ṣéèkì sún ẹ̀.
Ó yá, kí ni kí n sọ?
Mo máa mọ gbọ́dọ̀ tó ń sọ rẹ̀.
Wọ́n ní kí n pe wà láìtàláì, mo dẹ̀ ti pe wà láìtàláì, kí ló tún kù?
Wọ́n látà irọ́ ni.
Lẹ́yìn ìgbà tí mo swear, irọ́ tún ni.
Ẹ
Tó bá sọ bẹ́ẹ̀
2-1 jàre, 2-1, 2-1.
wo bàbá bàbá Ẹ ṣe ẹni sùúrù, ẹni sùúrù, kì í ṣe two one ṣe Ṣe yìí kò lè jẹ́ 2-1 because ẹ ti fi ibi tó ti sọ pé ok, irú nínà yẹn nìyí o, ẹ ti show wa, ẹ má gaslight me because
two one ma, 2-1. Ẹ mo fẹ́ show yín, mo fẹ́ show yín, ẹ̀yin lẹ sọ wípé èèyàn ló kọ, so 2-1 báyẹn, 2-1.
Ah, Oh, no, kò lè jẹ́ 2-1, kò lè, that doesn't make sense. That would be stupid to say 2-1.
Mọ́mí Alifa gbà, 2-1.
Ẹ ṣe, oh. Honestly, keep your children away from Islam. Ó máa ń f brain àwọn èèyàn up, to be honest.
Kọ́ wa máa ṣẹbọ, kọ́ wa máa ṣẹbọ tẹ́ ń ṣe, àbí?
Ta ló sọ pé èmi ń ṣẹbọ? Ṣé ẹ mọ̀ mí rí ni?
Kí lẹ Ẹ̀sìn wo lẹ ń sìn? Ẹ̀sìn wo lẹ ń ṣe?
Ẹ tiẹ̀ dúró náà bá sọ pé sẹ́yìn sẹ́yìn mùsùlùmí ò ṣẹbọ ni.
Èmi ò ṣe èmi ò ṣẹ̀sìn, mò ń sin olóńgbò ní, cat ni mò ń sìn.
Mò ń bọ̀.
Cat lẹ ń sìn?
Mọ́mí of Àlífàgbà.
Cat.
Ẹ Sheik.
Má.
Sheik, sẹ́yìn mùsùlùmí ò ṣẹbọ ni?
Sá. Àṣẹbọ o.
Ẹ ṣẹbọ?
À, èmi fúnra mi, mo ṣẹbọ.
Ẹ ṣú ọ̀bẹ ṣẹbọ?
Mo ṣẹbọ.
Òkúta ajẹ́ràtọ̀lẹ̀ aswad yẹn, kéèyàn máa bọ òkúta, kó máa ta ẹ̀jẹ̀ sókúta, ṣé kò ń ṣẹbọ?
Ẹ wò, ẹ̀yin ẹ lè mọ ìmọ̀ tí ìmọ̀ tó kò kí ń ṣẹbọ, kò kí ń ṣẹbọ.
Ẹ dá mi lóhùn nǹkan tí mo bí yín sà. Oh, so kí wáyé tẹ wá ń pe tilẹ̀ Yorùbá lẹ́bọ nígbà tó yẹ pé kéèyàn máa ta ẹ̀jẹ̀ sókúta, kó máa ta ọtí sókúta, kó máa fi ipá, kò kí ń ṣẹbọ? Kí ló tẹ wá ń pe tilẹ̀ Yorùbá, kí ló tẹ ń pè lẹ́bọ?
Ẹbọ nìyẹn.
Ẹ kí wáyé tí ẹ ti Lárúbáwá ò kí ń ṣẹbọ?
Allah nìyẹn, kò kí ń ṣẹbọ, Ọlọ́run la ló ń sìn bẹ́ẹ̀.
Ṣẹwà ẹ, Ọlọ́run kọ́ lẹ̀ ń sìn, Allah ò kí ń ṣe Ọlọ́run.
Allah la ló ń sìn bẹ́ẹ̀, Allah la ló ń sìn bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ṣìgìdì dẹ̀ ni Allah yẹn, ṣó ti yé yín?
Káyọ̀ aláàbàkì.
Allah la ló ń sìn bẹ́ẹ̀, ṣìgìdì rẹ̀ yín sìn.
Ṣìgìdì ni Allah yẹn o. Sheik, ṣe mọ̀ àbẹ́ mọ̀? Ẹ kí n bí lè question yìí, Sheik. Sheik, ẹ tan mic, ẹ jọ, ká tó larí yín mọ́ kaba.
Mò ń tan mic, wọ́n wọ́n mú sí.
Ó yẹ máa gbọ́. Ó ti tó báyẹn. Ṣẹ́ ń gbọ́ mi? Ṣẹ́ ń gbọ́ mi?
Wà pẹ̀lú yín.
Kí Islam tó bẹ̀rẹ̀ ni Kaaba ti wà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Alright.
Ẹdúná, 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 Islam ti wà ń gbà yẹn náà.
Kí Islam tó bẹ̀rẹ̀ ni Islam ni Kaaba ti wà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, àmọ́ Islam ti wà látàyè Ànábì Adam.
Ẹ wo Islam ó dá, ta ni mùsùlùmí àkọ́kọ́? Ẹ máa máa drag wa sẹ́yìn báyìí. Ó dá, mummy of Kufar, bóyá kẹ handle yẹn náà, ta ni mùsùlùmí àkọ́kọ́? So tẹ bá ti handle yẹn, bá ti understand yẹn tán, máa pa sórí question mi, because mi understand gbogbo kíni. Even ẹ̀yin èèyàn, ẹ lè tẹ́ sí Google gan fún ara yín pé "Who created Islam?" Ó máa gbé síbẹ̀ pé Prophet Muhammad created. Mo sì ṣe fídíò lẹ́ni, Prophet Muhammad created Islam, torí òun ló gba Quran wá.
Ẹ wo nǹkan.
So every other person tó ti wá before Muhammad, they were never Muslims.
Ẹ wo nǹkan. Bẹ́ẹ̀ ni.
Wọn kì í ṣe mùsùlùmí. So ìyẹn gan lásán máa jẹ́ kẹ́ mọ̀ pé Quran tẹ́ gbé dání, irọ́ ni.
Ẹ jẹ́ Ẹ wo gbogbo àwọn ànábì pátápátá
Lamba ni. Now ẹ ṣe ẹ ṣáà ṣe sùúrù. Mo ti Ẹ ṣáà ibo ládàm ti kírun?
lọ kí òun fọlọ́run. Ẹ̀hẹ́n, ẹ ṣeun gan. Ádámù kírun fọlọ́run, kò wá kí n ṣe báwa ṣe kí Ẹ dúró ná, kò wá kí n ṣe bí àwa ṣe ń kírun nísìnyí ní Ádámù kírun fọlọ́run.
Ibo ládàm ti kírun fáàlà? Kò kírun fọlọ́run.
Ó forí balẹ̀ fọlọ́run, ó kírun fọlọ́run náà ni.
Ẹ ẹ mute. Ẹ mute, ẹ kí n kẹ ẹ dá mi lóhùn ìbéèrè mi. Yẹ gbogbo yìí tẹ́ ń sọ yẹn, àwọn nǹkan tẹ́ ẹ̀yin fúnra yín mọ̀ bẹ́ẹ̀ ń parọ́ ni.
Èmi ò parọ́ o.
Ó kẹ ẹ fún wa lẹ́rìí ibi tádàm ti kírun.
Ádámù ó kírun fọlọ́run.
Ẹ fún wa lẹ́rìí ibi tádàm ti kírun.
Ok, ẹ lọ sínú Suratul Baqara.
Quran 2 verse kínni?
Sírọ́tù màlúù.
Mọ́mí àlífà àgbà, ẹ jọ, ẹ má ì lọ o. Quran 2 verse kínni?
Quran 2, mo ń bọ̀ o. Verse 30.
Ẹ jọ, wọ́n ní Quran 2 verse 30 o. Ẹ jọ, ẹ bá wa gbé wá, ẹ jọ. Mọ́mí àlífà àgbà, ṣe wà ń bẹ̀? Quran 2 verse 30, ẹ jẹ́ n bá yín ṣe.
Google tẹ tí wàá believe lé lórí gan, tẹ bá tẹ̀ sí Google ní pé "Who is the
Yeah, mo wà bíbá. Sorry,
Ẹ bá wa gbé Quran 2 verse 30 wá.
first Muslim?" Ó máa gbé wá fún yín pé Adam ni first Muslim. Ó máa gbé wá fún yín.
Quran 2 kini?
Verse 30.
Okay.
Èmi ni màá kà fún yín, èmi ni màá tú fún yín o. Ó wà lọ́dọ̀ mi bí báyìí.
Lọ ṣe pìpì fún daddy ẹ.
Ẹ.
Ẹ jọ̀ọ́, bá wa power tap o. Ah, mi ẹ wo, ẹ̀yin èèyàn tí ẹ bá ṣe ń jí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ ká máa ṣèwúre fáwọn mùsùlùmí kọ́ ló ń bá wa ṣí wọn ní làákàyè.
Àbí kọ́ ló ń bá wa fẹ̀yìn mọ̀nà.
Ẹ̀yin lẹ sí lójú ọ̀nà, ẹ̀yin lẹ wà ní, ẹ̀yin lẹ ti ṣìnà, Allah ti ṣì yín lọ́nà náà.
Epo tẹ́ ń dà sórí àwọn irin ojú ọ̀nà.
Ẹ̀jẹ̀ tẹ́ ń dà sórí Ajara tẹ̀lé Aswad ló jẹ́ kọ́pọlọ yín lọ. Ẹ̀ka Quran 2 verse 30 àti òun nìyẹn lókè. Ó yẹ ẹ̀ka Quran 2 verse 30.
Ó yá, ẹ jẹ́ kí n ó yá. Ó ní wàá iskọ́lá rabbuka lil malaika inni ja'ilun fil ardi khalifa. Khalifa yẹn gangan mo fẹ́ ló ń bẹ̀. Ṣé ń gbọ́ mi?
Ẹ tún nǹkan tẹ́ ka.
Ó ní ìgbà tí Ọlọ́run sọ fún àwọn màláíkà ní pé Ṣe fẹ́ yẹ kí n kà á ni àbí kí n má kà á mọ́?
Allah Allah. Allah ló wà ló ń sọ̀rọ̀ ní Quran, kò ń sọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má máa gbé síra wọn.
Ẹ wo lọ́dọ̀ ti tèmi bá sọ fún yín ni pé Ọlọ́run èmi nígbàgbọ́ pé Allah ni.
Ẹ ní láti abide pẹ̀lú rules wa ń bì. Àwa lè prove ẹ̀ fún yín sí níbí.
So lọ́dọ̀ ti tí lọ́dọ̀ ti tí
A máa prove ẹ̀ fún yín bí sínsìn pé Allah èrè lásán ni.
ọmọ Yorùbá lèmi, ẹ̀yin kọ́ lẹ máa ṣàlàyé yẹn fún mi.
Ẹ ọmọ Yorùbá ní tó wáyé pé ọmọ Yorùbá ní lóòótọ́, ẹ máa mọ̀ pé Allah òun ṣe Ọlọ́run, torí pé nílẹ̀ Yorùbá, Ifá ni ohun Ọlọ́run Olódùmarè, Kùránì lóhun Allah, kò jọra wọn. Allah nílé, Ọlọ́run Olódùmarè ò nílé. Èdè Lárúbáwá nìkan ni Allah gbọ́, gbogbo èdè Ọlọ́run Olódùmarè gbọ́, kò jọra wọn.
Ààrẹ tẹ́ sọ yẹn, àlejò ní ń jẹ́ bẹ́ẹ̀.
Tó sì gbàtà ẹ mo ní Ọlọ́run Olódùmarè ó ní ààrẹ.
So ẹ má yẹ ká lọ bẹ̀ yẹn, ẹ má yẹ ká lọ bẹ̀ yẹn.
Ẹ̀yin ọmọ Fúlàní, ẹ ká kínní yìí fún wa jàre, ẹ má waste time wa.
Ó ní wàá kọ́lá rabbuka lil malaika, ìgbà tó yí Ọlọ́run ọba àlekè ọlá ó ń sọ fún àwọn màláìka rẹ̀ ni pé òun
Allah. Allah ni a sọ fún yín, kò kí ń ṣọlọ́run.
Máa kà nǹkan tí mò ń kà lọ.
Allah ló ń sọ̀rọ̀ nù Quran.
Jubril, ṣé ojú máa ń tì yín láti lo Allah fún Allah ni?
Ojú lè máa tẹ̀yìn.
Ojú ń tì ẹ́ ni.
Angel Teachers, ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́ gbogbo ilé o.
Ẹ káalẹ́, káàbọ̀. Ẹ má bínú, ó yà bójú imú ẹ̀yin kọ́ ni wọ́n fẹ́ wá.
Ms baba. Èmi náà ni MS baba.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa báwo ni ó ṣe lọ báyìí. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa tẹ́ Mò ń bọ̀.
Ẹ mo ti wà nílé padà ìjẹta.
Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, tẹ́ bá rántí fídíò tí mo play like I think 3 days ago wípé ẹni tó fi Islam lẹ̀ tí àwọn èèyàn lọ bá tí wọ́n fẹ́ jálẹ̀kùn ẹ̀ tó ń gbé Àmọ̀tẹ́kùn lọ. So àwọn people yẹn ti infiltrate wa gan, àwọn Fúlàní yẹn. Ó dà mọ́ sí wà ní Àmọ̀tẹ́kùn náà. So a níṣẹ́ tó pọ̀ láti ṣe gan. So ẹ gbóhùn sókè, ẹ ṣàlàyé fún wa bóyá ìṣẹ̀lẹ̀ sà. Ẹ ṣe.
Ní ìjẹta bí aago 3 ọ̀sán ni mo rí ìkan náà bróda mi méjì àti àbúrò mi tó jẹ́ sísá wa kan pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn tó ń ṣe pọ̀ wá nìyẹn. Náà bá ń gbálẹ̀kùn mi gbàgbà gbà, kí n sílẹ̀kùn, kí n sílẹ̀kùn báwo, ṣé o lè ní mí ni? Gbàgbà gbà gbàgbà gbà ah. So èmi dẹ̀ ti mọ̀ pé torí pé mo renounce Islam ni ló jẹ́ kán ṣe nǹkan tó ń ṣe. Wọ́n bá ní èèyàn kan náà àwọn Àmọ̀tẹ́kùn yẹn bá ní pé dáa kí n ṣe sílẹ̀kùn náà, níbo lẹ́ ń gbé mi lọ? Ọ̀gá àwọn fẹ́ rí mi ni, ọ̀gá yín fẹ́ rí mi, okay, no problem. Wọ́n bá gbé mi wọnú mọ́tò, ìgbà dénú mọ́tò, hospital mo ti bára mi, hospital tán ti ń wo wèrè, hospital tán ti ń wo wèrè ní mọ́ríyé bá Sábó Ọ̀yọ́. Hospital yẹn, ìgbà mo débẹ̀ mo tó mọ̀ pé hospital tán ti ń wo wèrè ni wọ́n gbé mi wá. Wọ́n fún mi lábẹ́rẹ́ láti aago 3 ọ̀sán yẹn, wọ́n fún mi lábẹ́rẹ́, ìjọ́ kejì ni mo tó jí. Omi méjì ni wọ́n ti fún mi kílẹ̀ tó mọ́. Èmi tí mi ò síìkì, tí mi ò pè yẹn pé mo síìkì, tí mi ò pè yín pé mo síìkì, báwo lẹ ṣe gbé mi lọ sí ọgbà wèrè láì ya wèrè? Ìgbà tó wá di àná, tó di àná, wọ́n fún mi lóògùn kan lò, mo lò. Ìgbà tó wá di bí aago 3 ọ̀sán náà bá tó náà fẹ́ inject me again. Ah, inject báwo? Mo ṣe fún nọ́ọ̀sì ẹ̀ ń kúkú nìyẹn gbá. Mo sá tì yẹn dànù, mo sì sá kúrò nínú ọgbà tán tì mí mọ́ nìyẹn. Tí mo sá kúrò báyìí, mo kàn sáré wálé padà ni. Kò jẹ́ bó ṣe jẹ́ o.
It's pure wickedness. Sincerity.
Ẹ̀yin èèyàn wa, ẹ pópa ká sọ báyìí o. And normally bọ́n ṣe inject yín láì ṣe pé ẹ mọ̀ ń pa ẹ̀, ó yẹ kẹ́ ẹ lè sùn wọn o.
Hold on, hold on. Oh no, hold on, hold on, MS. Lẹ́kan,
Báwo bàbá?
ó sọ fún wọn bó ṣe jẹ́ náà. Ìjọ tòru nǹkan tòru ìjọ tòru orò ó. Kúmọ̀kúmọ̀ lójọ́ tòru rojọ́ gidi fún àwọn tó wà tó ń gbọ́. Wàá sọ wọn ilé tó jáde tá ń bàbá tó bí ẹ, àbí?
Yeah.
Ṣàlàyé fún wọn kán lè mọ ẹni tó jẹ́.
Ẹni tí ó bí mi ni wọ́n pè ní Sheikh Abdulhamid Abdulaziz. Àwọn ní gbogbo lórí Tìjàníyà ní the whole Ọ̀yọ́ State.
Sọ pé èèyàn báyìí bàbá ẹ má dárúkọ ẹ bó ṣe jẹ́ nílùú Ọ̀yọ́ ni.
Àwọn ní gbogbo lórí Tìjàníyà the whole Ọ̀yọ́ State. Bàbá mi nìyẹn, Tìjàníyà Muslim.
Ìgbà tí mo kìlọ̀ fún ìgbà náà kó má lọ sọ́yọ́, ṣé báwo ló ṣe rí?
Bàbá mi bí wọn bí mi dá kí n má wà sọ́yọ́ ńgbà yẹn, kò sówó lọ́wọ́ mi tí mo lè fi lè gbalẹ̀ sóko, bẹ́ẹ̀ sì ni pé kí n wá sọ ilé Ọ̀yọ́ nílé tí cheap.
Bọ̀ Bọ̀
So ìgbà tí ẹ mọ̀ pé ìgbà tí mo kúrò lẹ́kọ̀ọ́ yẹn, kò ju bí wọ́n pé ẹ mọ̀ pé wọ́n lé mi kúrò ní kí mo prepare àpá àwọn tẹ̀blík tó ń gbélé tájọ́ ń gbélé ni wọ́n lé mi kúrò.
Ẹjọ́ pé tẹ̀blíkì náà ló kó bá ẹgbẹ́ yẹn náà.
Àwọn náà ni.
Àdúrà gbà mo ń gbọ́ ti yín ó yá, ms máa bá lọ.
So ẹ̀yin èèyàn wa kọ́ yé, ẹ̀sìn Islam òun ni nǹkan tá à ń sọ, òun lẹ̀ ń rí yẹn o, pé téèyàn bá fi Islam lẹ̀, wọ́n á ní kán lọ yẹ brain ẹ̀ wò nígbà tí ń lo sharia. Tó bá yẹ brain ẹ̀ wò tán, after 2 weeks, ó ní òun ò ṣe Islam sẹ̀, fàtúlù ni ọ, ikú ni ọ. So ẹ̀yin èèyàn wa, èmi máa tó pé normally ó yẹ kẹ́ ẹ lè sue wọn, but ọwọ́ yín ló kù sí náà anyway, ọwọ́ yín ló kù sí. So mummy of mummy Alifagba.
Ẹ jọ̀ọ́, gbogbo lékè àwọn nǹkan mo mọ̀ pé ó fọ́n, ó sound funny díẹ̀, but oh, èmi ò lè rẹ́rìn because ó show reality of how much of a bully this Allah is and how much hostility ló máa ń build nínú agbárí àwọn èèyàn, how much this ideology can make somebody buy somebody for the name or for the sake of kíní. Ó wà serious, to be honest. It's very serious. Yeah, it's not even funny.
Ṣubú lowó Àdìsá.
Ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ bàbá wa, ẹ gbóhùn sókè.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan ni.
À ń gbọ́ yín.
Wọ́n ní nínú Quran kò sí àdúrà ni, ní pé ìtàn ní gbogbo ẹ̀.
Ìtàn ní Quran.
Ṣẹ́yìn ti rí ni? Tẹ́ bá ti rí, ẹ fi hàn wá bí tàdúrà wà.
Ṣé ẹ lè ṣé a lè rí Suratul Falak?
Ó yá o, ms bàbá, mo wà ń bí ẹ̀yin òkè.
Mo ti bá ẹ mo ti mo àwọn ní ká gbé sí i, ó dà, mo fẹ́ kà á ní àbí báwo?
Ẹ kà á nà, ẹ kà ká gbọ́.
Wọ́n ní kẹ́ẹ̀ka ṣubú lowó.
Okay, say, "O prophet, I seek refuge in the Lord of the daybreak."
Ó ní wípé òun Muhammadu òun tọrọ ààbò lọ́wọ́ Aláwù ojúmọmọ.
Tẹ kíkíní kó lè yá àwọn èèyàn wa tó wà níbí. Àyà yìí, mò ń bọ̀, ẹ ṣe sùúrù, ṣubú lówó, ẹ ṣe sùúrù sà, kó lè yé àwọn èèyàn wa tó ń wò wá.
Hello.
Àyà yìí ni Muhammadu ká nígbà tí wọ́n sà sí tó òun ló sọ pé wọ́n ní kóun lò, torí tẹ bá lọ wo sábàbù nuzul àyà yìí, ká tó lè sọ pé nǹkan àdúrà ni. Sábàbù nuzul àyà yìí sìn, ó ṣe pé wọ́n sà sí Muhammadu, Muhammadu ya wèrè. So ibi táìmù tí ó wá bẹ̀rẹ̀ sí í gbọ̀n ló ní Jubril gbé àyà yìí wá fún òun. So àyà yìí sìn kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa. So nǹkan tó wà níbí, kúl sọ pé Muhammadu dẹ̀ nọ́mbà wí, sọ pé mo sá, kí n ka Yorùbá ẹ̀, sọ pé mo sá di Olúwa òwúrọ̀ kùtùkùtù níbi aburú ohun tí ó dá àti níbi aburú òru nígbà tí ó bá ń ṣóòkùn àti níbi aburú òpìdán tó ń fẹnu fátẹ́gùn tùẹ̀ tùẹ̀ sínú àwọn òǹdè àti níbi aburú onílara nígbà tí ó bá ṣèlara. Òun ni mo kà yẹn. So ẹ lè tan máìkì ń sìn. Àdúrà àdúrà àtìlẹ.
Ṣé ẹ gba nǹkan tí
Ẹ̀dá tẹ bá wà ń bẹ̀, ẹ send request, mi ò rí yín bí o.
Ṣé ẹ gba nǹkan tí Muhammadu wa sọ yẹn?
Ẹ gbóhùn sókè.
Muhammadu Ahmed bàbá.
Hello. Ṣé ń gbọ́ mi? Ok, kí ni àyà yìí tọ́ka sí báyìí sí?
Ẹ à ń gbọ́ yín, wọ́n ti tú fún yín.
Gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ kí ni àyà wa ń tọ́ka sí?
Kí ni nǹkan tó ń tọ́? Wọ́n ní pé ẹ gbọ́ nǹkan tí ms bàbá sọ, wọ́n ní wípé wọ́n ya Muhammadu wèrè nígbà yẹn.
Mo gbọ́. Ẹ wọ́n ní pé kò kí ń ṣàdúrà, kí ló wá ń tọ́ka sí?
Ara ẹ̀ wá ń gbọ̀n ṣubú lowó. Ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ jàre, kẹ́ nísù ẹ máa tọ́nà wọ́rọ̀ ọ̀rọ̀ máa wá délẹ̀ tán ẹni. Ṣé ẹ mọ̀ wípé wọ́n máa mọ̀dí tí Súrátù ṣe sọ̀kalẹ̀ ni? Wọ́n ní Muhammadu ń gbọ̀n, wọ́n ti sọ ní ọ̀tá, ó ti ya wèrè.
Ẹ níbo ni wọ́n ti ẹ̀rí ẹ̀dà ẹ̀rí pé hadith wo ló hadith wo ló fẹsẹ̀ múlẹ̀ pé ìgbà tó ta lọ́fà?
Wọ́n máa gbé sábàbò nùtù rẹ̀ jáde fún yín sí.
Hello.
No, no, Mr.
Ẹ máa gbọ́ ms bàbá.
Ṣubúlówó, ẹ lè sọ ẹ lè sọ Mr. Ẹ lè sọ pé ẹ ò mọ sábàbù nùzúl Suratul Nas àti Suratul Falak.
Ms bàbá, jẹ́ ń gbọ́ jẹ́ ń gbọ́ kíní kan.
Kúlà Ausu Birabi Nas. Ẹ ṣe sùúrù sà. Kúlà Ausu Birabi Nas àti Kúlà Ausu Birabi Falak, ìdí tí méjèèjì fi sọ̀kalẹ̀, òun mo sọ fún yín.
Mo ń gbọ́.
Ẹ ò lè sọ fún yín pé ẹ ò mọ̀. Tẹ́ bá sọ pé ẹ ò mọ̀, mo lè gbé jáde. Ṣé ẹ ò mọ̀ ni ká gbé jáde?
Ẹni ìdí yẹn tó fi sọ̀kalẹ̀ pé ẹ̀rí ẹ̀dà hadith wo ló hadith wo ló
Ok, ẹ kí
Ẹ máa sọ wípé ẹ ò mọ̀ o.
bà kẹ̀? Ṣé hadith ṣé hadith tó wà dọ̀yìf ni àbí ṣé hadith tó wà dọ̀yìf ni?
Ṣubú lowó, ẹ máa sọ pé ẹ ò mọ̀.
À ń gbọ́.
Bóyá àdìsí ẹ ti ní bóyá dọ̀ ìfún ni àbí sọ yìí.
Ẹ máa gbọ́. Ṣé no, ẹ máa gbọ́.
Ẹ̀yin ò ṣubú lè kàábà, owó lẹ ṣubú lù.
Èmi ò sọ pé
Ànábì ń bọ̀ fún yín.
Ẹ máa gbọ́, wọ́n ní ṣé Hello.
Even gan ìyá mi ṣẹ̀dá ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tẹ bá wà ṣẹ̀dá
Tuẹ̀tuẹ̀.
English ẹ̀ mo ní kẹ́ ẹ kà ó torí àwọn
point kan wà ń bẹ̀ tó yẹ ká dì mú.
Túwàtú tuẹ̀tuẹ̀.
Ẹ ní sùúrù.
ẹ̀ka Yorùbá, àwọn kan ò gbọ́ Yorùbá.
Wàhálà.
Ẹ ní sùúrù, point kan wà ń bẹ̀ tó yẹ ká dì mú.
Ó ní wá ìṣọ́ níbi aburú tí òun dá. Ta ló dá aburú? Mo bè lọ́wọ́ yín, ta ló dá aburú?
Ẹ kí a kà ohun rè, Mr.
Bílẹ̀
Aṣubúlówó, this is Asbabu nuzul.
Ó yá.
So ìdí tí àyà yẹn fi sọ̀kalẹ̀ ohun sura èyí tá a kà ń sìn 113, tẹ́ bá lọ wo
Daybreak, that's the daybreak.
Tẹ́ bá lọ wo kejì yẹn náà, 113 and 114, reason tó fi sọ̀kalẹ̀ nìyẹn.
Ó yá. Ó yá.
Wọ́n ní the messenger of Allah had a
Ẹ̀ka yá.
Òjíṣẹ́
Jewish servant boy.
Kílẹ̀ pé ẹ tún bẹ̀rẹ̀ kí n lè sọ.
The messenger of Allah had a Jewish servant boy.
Òjíṣẹ́ Aláhù tá a mọ̀ sí Muhammadu, ó ní ọmọọṣẹ́, ọmọ ọ̀dọ̀ kan tó jẹ́ ọmọ Júù. Christian
The Jews approached him.
Àwọn Júù wọ́n lọ bá Muhammadu.
Wọ́n lọ bá ọmọ yẹn ọmọ yẹn And kept after him until he gave them some falling hair from the prophet.
Ok, wọ́n lọ bá ọmọ yẹn. Àwọn ránṣẹ́ wípé kó mú irun Muhammadu wá, àwọn fẹ́ẹ́ fi jóògùn.
Allah, okay, Allah, as well as a few teeth from his comb.
Wọ́n wá sọ wípé kó mú kòǹbù tí Muhammadu fi ń ya irun, kó bá yọ irun, kí ọmọ Júù yẹn kó yọ irun ẹ̀, kó yọ wá.
The Jews used this.
Pẹ̀lú
Ṣé ń gbọ́ mi o?
Ìbúlówó ẹ mute jàre, wàhálà yín pọ̀ jàre.
The Jews used this to cast a spell of black magic on him.
The Àwọn Júù bá lo irun Muhammadu, wọ́n fi ṣe wọ́n fi sàsí.
Wọ́n fi sàṣì ẹ̀.
The person who was behind this was the Jew Labid ibn al-Hasan.
Ẹni tí ó sàsí Muhammadu yìí, Labib Ibn al-Hasan ní orúkọ rẹ̀.
He then put the ear in a well belonging to Banu Zurayk called Darwan.
Ó wáá fi irun yẹn sínú inú kànga kan tó jẹ́ pé àwọn Banu Zuredakwan lọ́ní.
The messenger of Allah
Ànábì òjíṣẹ́ Allah.
fell ill for a period of 6 months.
Ah, wọ́n ti tọ́ ti nígbà tí àṣàsí mú Muhammadu, oṣù 6 báyìí kò lè dá nǹkan kan ṣe.
During which the hair of his head fell off.
Ah, tó jẹ́ pé gbogbo irun ẹ̀ àfi bẹ́ni tí kánsà mú, gbogbo irun ẹ̀ báyìí ló re lọ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan.
He imagined that he slept with his wife when he did not.
Ah, Muhammadu tún ronú ìbásùn nínú àárẹ̀.
Ó ya wèrè, ó ya wèrè táìmù yẹn.
Ó kò dẹ́ bá kò bá gbà tẹ́ pé nǹkan tó mọ̀ ọ́ ṣe jù nìyẹn. Kò bá yàwó ẹ̀ sùn, ó bá ń ronú pé òun wà lórí ìyàwó òun.
And was withering away without knowing the reason.
Ẹ ò Muhammadu bá ń ó báwo ló ṣe ń pe wedding away.
Ó ṣáà ń ó ń ya wèrè náà ni ó ń ṣe gángangan.
Ó ń yọ́ ó ń yọ́ lọ, ó ń yọ́, ó ń yọ́, ó ń kú láì ó ń kú kó tó kú.
As he As he was one day sleeping,
Ní ọjọ́ kan Muhammadu ń sùn.
he saw two angels coming to him.
Ó rí àwọn màláìkà méjì tí wọ́n ń súnmọ́.
One of them sat at his head,
Ìkan nínú àwọn màláìkà yẹn, wọ́n jókòó síbi ìgbèrí ẹ̀.
The other sat at his feet.
Ìkan nínú wọn jókòó síbi ìsẹ̀, ibi gìgísẹ̀.
The angel who sat at his head asked,
Ìyí tó jókòó sí ìgbèrí Muhammadu béèrè lọ́wọ́ Muhammadu pé,
"What is wrong with the man?"
kí ló ń ṣe arákùnrin wa yìí?
The second angel responded,
Màláìkà kejì tó jókòó síbi gìgísẹ̀ Muhammadu wá dá a lóhùn wípé,
A spell of black magic was cast on him.
Wọ́n ti sàsí Muhammadu ni, àṣàsí ti dùn wèrè.
The, the first one asked,
Eléyìí tó jókòó síbi ìgbèrí ẹ̀ yẹn béèrè,
"And who is responsible for this sorcery?"
Ta ló wá sàsí Muhammadu báyìí?
The second angel answered,
Eléyìí tó jókòó síbi gìgísẹ̀ wá dáhùn wípé,
"It is Labid ibn al-Asam, the Jew."
Labib lágbàdá, oh, Labib ibn Hasan ló ṣe é.
The first angel asked again,
Èyí tó jókòó síbi ìgbèrí rẹ̀ tún dáhùn wípé,
Mo gbà ẹ mo ń bọ̀.
What did he use to cast black magic on him?
Kí ni wọ́n lò láti fi wá sàsí Muhammadu báyìí báyìí?
The second angel said,
Eléyìí tó jókòó síbi gìgísẹ̀ ẹ̀ tí wàá fún lésì pé
He used a comb and falling hair.
Irun orí ẹ̀ àti ìyàrí òun ló lò fún un.
The first angel asked, "Where is it now?"
Eléyìí tó jókòó síbi ìgbèrí ẹ̀ wá dáhùn wípé níbo ló wá wà báyìí nǹkan tó fi sàsí?
The second angel said,
Èyí tó jókòó síbi gìgísẹ̀ ẹ̀ wá fún lésì wípé
"It is inside the spadix of a palm tree beneath the stepping stone which is inside the well of Darwan."
Ó ní wọ́n ti kàn án mọ́ igi, wọ́n ti
Ms Baba.
Yes.
kan lé ayé Muhammadu, wọ́n ti kàn án mọ́ igi ọ̀pẹ tó wà ní ibi igi ọ̀pẹ tó wà ní ibi inú
Wọ́n má jẹ́ ká gbára wa lásìkò. Ṣebí
Ẹ ká ṣe tán.
kànga.
At which point the messenger of Allah woke up.
Nígbà yẹn náà ni Muhammadu wá jí látojú oorun.
He said,
Ó wá fún wọn lésì pé,
"Oh Aisha, do you not think that this is from Allah to inform me of the cause of my illness?"
Ó wá sọ fún Aisha ní àlá tóun lá wípé ṣé kìí ṣe pé Aláwù ló ń jí ló ń ránṣẹ́ láti sọ ibi tí wọ́n ti sà sí òun báyìí, ibi tẹ́wọ́ ìbànújẹ́ òun ti wá.
He then sent Ali ibn Abi Talib, Ali Zubair ibn Al-Awan, Amir, gbogbo àwọn orúkọ yàgàyàgà yẹn, to who drained the water of that well as one would drain
Ó pe gbogbo àwọn ọmọlé kéwú rẹ̀. Ó ní kí wọ́n gbọ́n omi kànga yẹn kó gbẹgbẹ kó gbọ́n gbẹ.
the dust of henna. So wọ́n gbẹ́ gbogbo omi kànga yẹn. They lifted the stone and got the spadix out
Wọ́n gbé òkúta yẹn, wọ́n gbé sókè, wọ́n wá gbé nǹkan tó fi sà sí yẹn jáde.
and found therein some of the hair of the messenger of Allah
Wọ́n wá rí àwọn irun Muhammadu níbi tí wọ́n wọ́n so wèrè mọ́lẹ̀ sí.
and his comb. So, okay, they also found with it a string with 11 knots.
Wọ́n rí òwú, fọ́nrán òwú kan pẹ̀lú ibi tí wọ́n ti sọ, wọ́n so fọ́nrán òwú yẹn ní ọ̀nà 11.
Kókó, Ọ̀tá kókó lọ́nà 11.
Wọ́n ta ń kókó, wọ́n ta lé ayé Muhammadu ń kókó.
Allah exalted then revealed Surah Al-Falaq and Surah An-Nas.
Ibẹ̀ ni Allahu ti wá gbé Kúránì Alnas àti Alfalak jáde.
So ibẹ̀ ni Muhammad ti wá bẹ̀rẹ̀ sí ka kúlí àwùsù birabi nas mọ̀lẹ́kì nas lẹ́yìn kúlí àwùsù birabi falak.
Ní Nọ́ọ̀sì láì nọ́ọ̀sì
So gbogbo kíní yẹn kò kí ń ṣàdúrà àti pé Muhammadu Muhammadu ni wọ́n ń bá wí pé kó sọ pé so ìwọ tí kò ń ṣe pé tá àfa kan bá sọ pé kó lọ máa ka kíní kan pé irọ́ lásán ni o, torí pé wọn ò gba irun tiẹ̀, èèyàn kan ọ̀ ta irun ẹ̀ ń kókó sínú kànga.
ní sáré máa wà mí sáré.
So ìwọ dẹ̀ kọ́ ni Muhammadu. In fact, kò ṣú ọ̀gan ẹni tó mú kinní yẹn wá fún ó ní láti máa bi Aisha pé, "Ah, Aisha, ṣé kìí ṣe pé Allah ni ó mú kinní wá láti wá sọ?" So gbogbo kinní yẹn òfegè lásán ni jàre. Ṣẹgẹt ibi táyà méjì yẹn ti wá ní kò sádùúrà náà Quran ìtàn jàpá àti yanrìnbó ni.
Ṣubú lowó. Ah, ẹ̀yin comment section èèyàn ní ṣubú lowó lórúkọ àwọn ẹ̀ tún ní túbú lowó ni túbú gbọ́ wọ́n dá yín lóhùn
Túbú lówó lèmi ẹ̀ kí n túbú lówó. Ms Baba.
Mo ń gbọ́ yín.
Ṣé ẹ jọ ṣe lè ka English ẹ fún mi, kẹ translate ẹ Suratul Falaq yẹn, mo fẹ́ fa kíní kan yọ ń bẹ̀ ni.
Gbọ́ Yorùbá ni ẹ̀ tún gbọ́, ẹ̀ gbọ́ Lárúbáwá.
Àmú fìpá ẹsẹ̀ ká tán sí i ni.
Mo tí mo tọ́ láti sọ kan yẹn ní sùúrù nà màmá.
Àdúró gbogbo sórí yẹn la máa tún ka irú iṣẹ́ wèrè wo nìyẹn.
Ẹ jẹ́ ká bá yẹn kọ ṣé mo pé ìgbà tí mo mú kan wá sí ẹ̀yin lẹ lọ no.
Ok, no, no, verse yẹn àbí? Ẹ má wọrí.
Ẹ máa gbọ́.
Ṣé verse yẹn lẹ ní kí n tún mú wá padà?
Ẹ ìyẹn kọ́ mò ń tọ́ láti sọ. Èmi ti gbà fún yín, ẹ sọ pé ẹ fà jáde níbì kan ẹ̀yin ṣe àwọn pé bẹ́ẹ̀ ṣe ń tú báwọn ṣe ń fi jánọ́sì sí in tí ò sọ ń bẹ̀ táwọn fi kún àwọn ọba yín jà sí yẹn.
Èwo? No, no, bó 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 ṣe Mr. Sibilowo kan tó tú, mo ṣàlàyé fún yín ìdí táyà yẹn fi sọ̀kalẹ̀ òun náà.
Mò ń gbọ́ náà, mo wà pẹ̀lú yín náà, mo wà pẹ̀lú yín náà.
Ẹ ìdí nìyẹn. Ìdí
Òun
Mo wà pẹ̀lú yín.
nìyẹn.
jáná sí.
Bọ̀tẹ́ bá sọ wípé bóyá pé Suratul Falak.
Èwo lẹ ní kí n tún kà báyìí?
Inú ẹ ní sùúrù náà, mi ò ní kẹ́ka àwọn kan ṣáà ní sùúrù náà. Ṣe mọ̀ pé Suratul Falak ẹ̀ mo ní kẹ́ka, mo ní kẹ́ gbé English ẹ̀ fún jáde fún mi àbí mo kẹ́ ká fa kíníkan jáde níbẹ̀ ẹjọ́ má bínú torí Ọlọ́run. So ẹ wá mú àwọn yẹn wá, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kẹ́ máa gbọ́ náà.
Ṣé kí n gbé jáde padà? Ok.
Ẹ wá mú àwọn ilé wa àbí tẹ bá ń sọ pé Suratul Falak kò kí ń ṣàdúrà, ní tẹ́mi kọ́ fẹ́ fàyọ ni wípé ṣé ìdí ẹ̀ wà wípé nínú gbogbo verse tó wà ní Quran kò sí èyí tó tọ́ka sádúrà ń bẹ̀?
Ọ̀rọ̀ ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín ẹ kó lè yé yín dáadáa.
No. Ẹ bá mi ka, ẹ bá mi ka ó wà.
Kò Kò sí, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, Mr.
Èmi ní níbí báyìí.
Ṣubú lowó, ẹ ṣe sùúrù fún jàre.
Ẹ máa gbọ́ náà. Èmi ní níbí báyìí, ṣe ń gbọ́? Mo ní níbí báyìí, ṣé ẹ lè kà á fún mi?
Ṣé kí n jẹ ṣa
Sùúrù bàbá ṣubú lowó.
Kẹ́ ẹ kà á, tẹ́ bá ti ń kà á kí n máa fa kíní kan jáde ńbẹ̀. Tẹ́mi fẹ́ ṣe nìyẹn.
Ṣubú lowó.
Mo wà pẹ̀lú màmá.
Ṣubú lowó.
Ẹ ní sùúrù, ẹ má yẹ kí tension mú yín. Ẹ ti kúrò lórí ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ṣùgbùlòwò wa, ẹ ní sùúrù, mi like argument.
Tension ah tension lè mé mi ẹ má No, tension lè mé mi ṣe rí. Èmi ò like èmi ò like yẹn máa deviate.
Ẹ ní sùúrù, mi ò like argument.
Mm-mm. Mi ò like yẹn máa deviate.
Ẹ ní sùúrù.
Ẹ mọ̀ kan yẹ ṣàtọ́lá, ẹ mọ̀ bọ̀, ẹ kí n kí lẹ ṣé kí English ẹni kí n gbé jáde báyìí àbí?
Yóò ṣàtọ́lá ẹ̀ ń deviate ni. Kẹ́ẹ̀ka tí mo béèrè ní kẹ́ẹ̀ka, ẹ má deviate, don't deviate, just read just read that one for me.
Alright, alright. Ẹ má wọ ẹ, it's okay, it's okay, ẹ kí n bá yín gbé jáde.
Ẹhẹ́n.
Say, o prophet, say, O
Ó ní sọ pé sọ pé ìwọ
Ẹ bẹ̀rẹ̀ láti
prophet.
Muhammadu.
bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ láti tó ti bẹ̀rẹ̀, "In the name of Allah the most gracious." Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ̀hẹ́n. Àbí kò sí kò sí ibi tọ̀dọ̀ yín yẹn?
Ibo ohun rẹ ohun ṣe bí the name of Allah, Bismillah Rahman Rahim nìyẹn náà.
Yes, all right, oh yeah.
Ìyẹn a ò nídìí ìyẹn, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìyẹn, àyà la fẹ́ kà náà.
All right, Oh yeah.
Say, O prophet,
Sọ ìwọ Muhammadu.
I seek refuge in the Lord of the daybreak.
Sọ wípé ìwọ wá ààbò lábẹ́ Allah ní Allah Olúwa ojúmọmọ.
Ṣé Muhammadu wà níbi tẹ́ǹkà yẹn ṣá?
Tẹ ohun ẹ wo, ẹ jẹ́ kí n zoom ẹ kí a kò ṣe bóun rè ṣe ẹ rí ẹ ṣe ẹ wojú fún yín.
Mo ń mo yes, mo ń lọ.
Ta ni prophet? Ṣe bí Muhammadu ni prophet?
Kúránì Kúránì ẹ Mr.
Àbẹ́ mọ prophet mọ́ ni?
Mr.
Ó yá, ó yá, ẹ continue, ẹ continue.
Ṣubúlówó, ẹ dúró, Mr. Mọ ẹ yẹ kí n tún kí tó kà Mr.
Ẹ continue, ẹ continue, ẹ continue.
Ṣubúlówó, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, máa continue sí i. Mo fẹ́ kí kinní kan yé yín.
Say O prophet, àbí? Ẹ continue.
Ẹ ṣe sùúrù, ẹ kí n mo fẹ́ kí kinní kan yé yín, Mr. Ṣubúlówó. Nǹkan tí mo fẹ́ kó yé yín ni pé ṣé ẹ rí Quran tá a rí yìí, ànábì ni ó gba àwọn revelation yẹn. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ sànábì, òun ló máa ń determine nǹkan tí ó máa sọ, ló máa determine revelation. Ṣé nǹkan tí mò ń sọ ṣó ti ń yé yín? Kúl Gbogbo tẹ́ bá ti rí kúl sọ pé, sọ pé yẹn, wọn ò sọ pé kí ẹ̀yin èèyàn, kí àwọn ọmọ Kùrẹ́ṣì sọ pé o.
Ó yé mi.
Muhammadu ni wọ́n ń bá wí wípé kó sọ pé, torí pé nǹkan kan ń ṣe Muhammadu táìmì yẹn. Ó yá, bóyá for example ṣe ebi ń pa Muhammadu, wá so òkúta mọ́kùn, ó wá gbójú sókè, Allah wá gbé Jùbìrí, Muhammadu wá sọ pé òun rí Jùbìrí, ó wá sọ pé Muhammadu sọ pé, Muhammadu sọ pé kúl sọ pé ah mo nídìí oúnjẹ, nǹkan tẹ́ máa bá nu Quran yẹn, sọ pé mo nídìí oúnjẹ kí ẹ lè Gbogbo nǹkan tá à ń ká yìí, Muhammadu ni wọ́n ń bá wí.
Ó yá, ẹ máa ẹ máa kà á lọ, ẹ máa kà á lọ, ẹ máa kà á lọ.
So ẹ yẹ kí n ẹ yẹ kí n kà níṣó.
Ẹ máa kà á lọ.
Say, O prophet, I seek refuge in the Lord of the daybreak. Ẹ tún túmọ̀ ní ìyá Òṣàtọ́lá.
Sọ ìwọ Muhammadu, mo wá ààbò àti ìṣọ́ lábẹ́ Allahu Olúwa òwúrọ̀.
From the evil of whatever he has created.
Nínú gbogbo ewu, nínú gbogbo, látọwọ́ gbogbo ewu, gbogbo ohun tí Allahu ti dá.
Aláwù náà ló dá o.
Ẹ jẹ́ ká di verse yẹn mú ànábì wa.
And from and from the evil of the night when it grows dark.
Àti gbogbo ewu alẹ́ nígbà tí òkùnkùn bá ṣú.
And from the evil of those witches casting spells by blowing onto knots.
Àti lọ́wọ́ ewu gbogbo àwọn ẹni àwọn ẹni ibi tí wọ́n fẹ́ atẹ́gùn
Àwọn tó ń fẹ́ atẹ́gùn sínú ẹ̀wọ̀n wọ́n ta wọ́n ta kíní yẹn kókó.
Wọ́n ń tafà sínú sínú sí ẹ sínú òkùnkùn.
sínú Ẹni sùúrù jàre.
Ìrìn òkùnkùn kò nǹkan tó wà níbẹ̀ kọ́ nìyẹn o. Ẹ mọ̀ pé wọ́n ta arun ẹ̀ kókó, òun la kà lẹ́ẹ̀kan yẹn, wọ́n ta kíní yẹn kókó, òun ni nọ́ọ̀tì yìí.
Àti ewu ewu àwọn ẹni ibi tí wọ́n tí wọ́n
Tí yàn bá ń tún nǹkan, èèyàn kì í tú tí yàn bá fẹ́ ṣáyàn.
tí wọ́n tí wọ́n
Nígbà tá a ka Yorùbá fún yín, a ti ka Yorùbá fún yín, ẹ̀yin la ní ká ka English.
tí wọ́n ń sà sí tí wọ́n ń sà sínú afẹ́fẹ́, tí wọ́n sì ń ṣe, tí wọ́n sì ń fẹnu fátẹ́gùn tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀ bí
Báyìí mi ò mi ò mi ò pọ̀ àbí?
And from the evil of the and from the evil of an envier when they envy.
ọ̀rọ̀ ms baba. Àti lọ́wọ́ ibi àwọn tí wọ́n máa ń ṣe ìlara ènìyàn nígbà tí wọ́n bá ń lara.
Ó ti tán, nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
Ẹ ó ti tán bẹ́ẹ̀ ni. Ok, kí wàá ní kí lè wà ń tọ́ka sí fún wa?
Ó ń tọ́ka sí pé Muhammadu ni wọ́n ń bá wí náà, Muhammadu ni náà.
Ah, ìlà ni kí ni wọ́n ṣe ẹlẹ.
Kò kàn kíní tá a kà yóò kíní Àdúrà kọ́ líle, ṣé wọ́n ta irun tí yín kókó ni?
Ẹ̀mọ́ mọ́ ẹ bọ̀, ṣé àdúrà wà lábẹ́ pé àbí tàn? Ah ah.
And then tó bá wo verse 2 yẹn níbi tí Allah sọ pé aburú tí òun dá, ẹ bèrè pé ta ló dá aburú
Ẹ nà.
Ẹ ẹ máa gbọ́, ok, definitely.
yẹn? Ta ló dá aburú yẹn? Ẹ dá wa lóhùn.
Mm-mm. Ẹ jẹ́ kí n Ẹ̀yin ní ẹni ṣé wọ́n
Ta ló dá aburú yẹn?
One
tarun tèmi ń kókó ní pé
Ẹ ẹ
one other thing.
Muhammadu yẹn wà fún.
Bọ̀dá ṣubú ọlá, ta ló dá aburú yẹn tí Allah sọ ń bẹ̀ yẹn?
Ẹni Ẹ máa gbọ́ náà, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ dáhùn béèrè tèmi mọ́.
Ẹ mo béèrè lọ́wọ́ yín ni, ẹ dá mi lóhùn. Ta ló dá aburú yẹn tí Allah ń sọ?
Ọlọ́run ni, Olúwa ni.
Allah dá aburú.
Allah Allah.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Allah dá aburú fún ẹ ẹ máa gbọ́, ẹ listen, ẹ listen.
Nínú Yorùbá ṣebí Yorùbá ni yín.
Ẹ̀ka verse yẹn. Allah dá aburú fún Muhammadu, ó tún wá ń fún ní fẹ́ńsìkì tó máa fi kí ọ ẹ̀.
Ẹ máa gbọ́. No, báyẹn kọ́. Ṣe rí intan láti sọ bẹ̀rẹ̀ ni pé ṣe máa jẹ́ ń gbọ́ mi.
Báwo ló jẹ́? À ń gbọ́ yín.
Ẹ farabalẹ̀. Ṣe rí, kò sí bí ọmọ ẹ̀dá dámọ̀ ṣe là tá ṣe lè wà láyé, kò sí gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni. Ní ìdàkejì, nínú tó dá yẹn náà, nǹkan aburú wà ń bẹ̀. Ṣe gbà bẹ́ẹ̀ gbà? Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín. Pé tibi tí rẹ dálé ayé lẹ̀ ń sọ.
Nínú tí ó dá yẹn, nínú tó dá yẹn, nǹkan aburú wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Ṣé Allah ń dán Muhammadu wò ni?
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà. Oh, mi ò ẹ
Ìbéèrè ni mo béèrè, kò yé mi ni. Ṣé Allah ó ń dán Muhammadu wò ni?
àwọn àwọn tí Àwọn tá kí ló ń pè ní jinn? Kí ló ń pè ní rọ̀wánìà?
Ta ló dá jinn? Ta
Kí ló ń
Àwa àwa ò ní gbogbo tẹ́ ń
ló bá Muhammadu sọ̀rọ̀?
pè lá- kí ló ń pè kí ló ń pè láwọn ọmọ ẹ̀dá dámọ̀?
sọ yẹn àwa Àwa ò ń ṣe ìwé ọmọ, àwa ò ń ṣe ọmọ ẹ̀dá dámọ̀. Kí ló kàn wá pẹ̀lú ádámọ̀?
Ok, kí ló ń pè lọ́mọ Oòduà? Kí ló ń pè lọ́mọ Oòduà àbọ̀rúnmìlà?
Ẹ bọ̀ tí ẹ̀dá dámọ̀ ló wà nù Kùránì náà. Nǹkan tá à ń jẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni pé kíní.
Ẹ mò ń bọ̀ lọ́nà ẹ máa gbọ́. Ṣùgbọ́n ṣe nígbàgbọ́ àtòkè àti ilẹ̀ àti igi àtewé àti gbogbo pátá, Ọlọ́run ló dá wa.
Mr. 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 Ṣubúlówó, ẹ jẹ́ kí ẹ jẹ́ ká ṣàlàyé. Ẹ jẹ́ ká irọ́ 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 irọ́, Mr. Ṣubúlówó, ẹ ṣáà calm down. Ṣe rí Kùránì tá a kà yìí?
Ẹ mọ́
Ṣe rí Kùránì tá a kà yìí? Ẹ Muhammadu ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Ó wá ń sọ pé ẹ ṣáà ṣe sùúrù sá.
Bọ̀ àdúrà ló ń tọ́ka sí.
Muhammadu ń sọ̀rọ̀ náà.
Àdúrà ló ń tọ́ka sí. Ṣe rí in tó ń ṣẹlẹ̀, máa gbọ́.
Kò sáàdúrà ń bẹ́ẹ̀, Mr.
Máa padà conclude pẹ̀lú kinní kan.
Ṣubúlówó, ẹ ṣe sùúrù. Muhammadu ló ń sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Ó wá ń sọ pé Jubril sọ pé Allah sọ pé. In the first place, kò yẹ ká Allah ranjúlẹ̀ kí wọ́n mú irun Muhammadu kí wọ́n sà sí.
Láàsì nǹkan.
Èwo tún ní ìka ìkúlẹ̀ aláwọ̀ wájú?
Ẹ máa gbọ́, ẹ babaláwo tó ń bọgi, tó ń bọ̀pẹ, tó ń bọ Ṣàngó, tó ń bògún, ṣé kò last kò ṣaláìsí?
Ṣubúlówó, ṣubúlówó.
Mm-mm. Ẹ bẹ́ẹ̀ mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Ṣubúlówó. Ṣubúlówó. Tèmi bá ń ṣe nǹkan, èmi máa ń like ká Ṣubúlówó náà.
Mo ń gbọ́ yín mà. Ok, àti èmi ti rí babaláwo tó yẹ pé ńgbà tó jí láàárọ̀ ó dífá. Ẹ jẹ́
Ṣubúlówó. Tension ló ń sọ̀rọ̀ nínú yín, kì í ṣẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀. Ṣubúlówó. A sì wà lórí ẹni sùúrù. A wà lórí point 10 try láti prove. Kí ni point tẹ wá sókè láti wá prove?
Ẹ
Ẹ wá prove fún wa wípé ẹni sùúrù.
ẹ àwọn ń sọ fẹ́mi yìí pé nígbà tí Ọlọ́run dá Muhammadu tó yẹ kó tún dá nǹkan aburú fún wípé ó fún ní ó fún ní nǹkan aburú tó wá fún tó máa fi kí ọ̀rẹ́.
Ṣubúlówó, báyìí lẹ ṣe ń ṣe báyìí náà. Ṣé báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Ṣubúlówó, ṣé ẹ wà okay? Ṣé ẹ wà alright?
Yes, I'm okay.
Ẹ kò tẹ bá wà okay tí ẹ ní tí tension ò ti máa gbé yín, ẹ máa calm down.
Tension Tension ò gbé mi, tension ò gbé mi, máa gbọ́.
Ẹ̀yin lẹ ṣe rí bẹ ṣe ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ bí ẹni tí
Ms Baba sọ kinní kan. Ẹ ms ṣe rí ms Baba sọ kinní kan.
Ẹni sùúrù.
Wọ́n ní pé why tí Ọlọ́run máa ṣe dá Muhammadu.
Ṣubúlówó, ṣe bí èmi ni mo bá yín sọ̀rọ̀, ẹ fi ms sílẹ̀ jàre, wàhálà yín pọ̀ jàre. Mo máa drop yín o, mo máa drop yín o.
Ẹ náà.
Wọ́n fẹ́ defend Allah ni.
Ọ̀yà, mo ń gbọ́.
Ẹ̀hẹ́n, ẹ calm down.
No, ìbéèrè tí wọ́n ẹ máa gbọ́ náà.
Ẹ̀yin Ṣubúlówó, what
A ní kẹ́ mute náà.
Ṣe rí ìbéèrè tí
Ah.
Ṣubúlówó, what is your problem now? Calm down.
Oya, I'm with you, mo ń gbọ́ yín.
If not, ó máa di argument. Ẹ̀yin lẹ wá sókè, ẹ̀yin lẹ ń deviate, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀. Ìgbà tẹ́ ẹ̀ rí proof point mọ́, ẹ ti wá fẹ́ máa deviate, ẹ ti fẹ́ máa lọ sórí babaláwo. Number one, a gbé babaláwo wá fún yín.
No, I'm not deviating, mi ò deviate o.
A gbé babaláwo wá síbí yìí fún yín.
Oya.
Ẹlẹ́ẹ̀kejì, a gbé nǹkan míì wá ju Muhammadu lọ àti Quran àti Allah. Ẹ̀yin náà dẹ̀ lẹ wá tẹ́ sọ pé ẹ fẹ́ wá prove pé àdúrà wà nínú Quran. A dẹ̀ bá yín argue nìyẹn, a kà á fún yín, a dẹ̀ túmọ̀ ẹ̀ fún yín. Ẹ tún wá ti wá mú ṣe mọ̀ pé ẹ ti ń ṣe bí ẹni tó ní tension because ẹ wá sọ̀rọ̀ lórí ẹni sùúrù jàre, ẹ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tẹ́ ti kọ́kọ́ mú wá tó ti di wípé gbogbo ayé ti rí pé irọ́ lẹ pa.
Tension.
Ẹ tún ti mú another, ẹsẹ̀kẹsẹ̀ lẹ tún ń pe another sura, ẹsẹ̀kẹsẹ̀ náà lẹ tún ti ń bọ́ sórí babaláwo. Ìtura ẹni tó ní tension nìyẹn.
Mo ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n. So ẹ máa calm down. Ẹ̀yin àti ms baba lẹ̀ ń sọ̀rọ̀. Ẹ ti dárúkọ another sura.
Ọ̀yà.
Ms baba dẹ̀ sọ pé òkè sura tẹ́ tún dárúkọ yẹn kọ́ o, òun rèé o. Ẹ jẹ́ kán gbé jáde tẹ́ bá nídìí ẹ̀, kán bá yín kà á, ká tún bá yín túmọ̀ ẹ̀. Ẹ má máa yàbàrà.
Ẹ ní sùúrù.
Ẹ ṣé.
Mi ò yàbàrá. Ṣé mo lè, ọ̀yà, ṣé mo lè fèsì báyìí?
Ẹ ní sùúrù. Ms baba, nípa súrà tó pè fún yín yẹn, ó yá, ẹ lè bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀.
No, ẹ fi yẹn lẹ̀ nà, ẹ drop yẹn sẹ́gbẹ̀ẹ́ kan nù.
Bákan náà ni súrà yẹn náà
Ok, ṣé ẹ fẹ́ ẹ ní sùúrù tẹ́ bá fẹ́ ká
Ẹ ní
bákan náà
conclude.
sùúrù mọ́. Ẹ ìkíláàsì mo dákọ síwájú ìkíláàsì.
Ṣubúlówó, ṣubúlówó, èmi máa ń like kéèyàn conclude.
Èmi ò like àásí lọ́jà. Ó ti yé yín. Àwọn ìyá ọlọ́jà gan wọn ò ṣe kó rough. Tẹ́ bá sọ pé ẹ ra ata ìsebẹ̀, ẹ máa gbọ́ ẹ ra ata ìsebẹ̀ ni. Kò sí wípé ẹ ra ata ìsebẹ̀, ẹ mú gàrí, ẹ ṣe kán, gbogbo ẹ̀ ò mix mọ́ra wọn. Ó ti yé yín. So nísìnyìí, ṣé ẹ fẹ́ sọ fún wa wípé ẹ ti gbà wípé kò sí àdúrà nínú Quran nítorí wípé MS Baba ti prove yín wrong kẹ́ ẹ tó lè sọ nǹkan tó wà nínú yín? Ẹ máa sọ nǹkan tó wà nínú yín o.
Mm-mm.
Gbogbo nǹkan tó bá wù yín lẹ lè sọ.
Mi ò gbà, Mi ò gbà. Why would I agree with that?
Ẹ gbà tẹ́ ẹ bá ti gbà, ẹ need àti state, ẹ need àti jẹ́ kí bone of content àbí kí ló lè ṣe. Bàbá Fádàrí wà níbí, má jẹ́ n sọ òyìnbó bú. Kí ló ti ń porúkọ ẹ̀? Ẹ need àti fi ìdí ọ̀rọ̀ yín kó múlẹ̀. Tẹ́ ẹ bá ti gbà àdúrà, ok, eléyìí tẹ́ gbé wá nísìnyí àti kà fún gbogbo aráyé, wọ́n ti rí wípé kò sádùúrà ń bẹ̀, wípé ọgbà wèrè ni Muhammadu fẹ́ wọ̀ kó tó di wípé ó gbé Kúránì yẹn kalẹ̀. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. So ìmí ìwo lẹ wá ní tẹ́ mọ̀ pé tá a bá ti ṣí báyìí, àdúrà la máa bá ń bẹ̀. Kò ní sí wípé bóyá Muhammadu ayé ti fẹ́ ṣe pa àbí nǹkan ti fẹ́ ṣe àbáyé ẹ̀ ti fẹ́ rún. Ó ti yé yín. Á jẹ́ wípé ó dìídì finú fẹ́ dọ̀ ṣe àdúrà yẹn ni.
Ẹ jẹ́ kí n kí ẹ irú nǹkan tí mo fẹ́ kẹ́ mú ẹ Mr. Ṣùgbọ́n kẹ́ mú wá òun ní pé ẹ ṣe sùúrù.
MS MS Baba, MS Baba.
Ẹ tẹ́ bá wọnú Quran, Allah máa ń sọ pé yá ayọ́ àná òun pé ẹ̀yin èèyàn. So ẹ kàn mú jáde níbi tí Allah ti ń ṣàdúrà fáwọn èèyàn tó bá wà ní Quran ní. Then secondly, tẹ́ bá wọnú Quran, ibi tí Allah ti ṣépè fáwọn èèyàn, ó wà níbẹ̀ tó ti ṣépè. Tí ká tẹ̀ sọ ká tẹ̀ dúró bí Abilahabi, ó ṣépè fún Abilahabi, ọwọ́ Abilahabi méjèèjì ti ṣòfò, òun náà ti ṣòfò. So èpè nìyẹn. Ibi kó tó ṣàdúrà direct fáwọn èèyàn, ìyẹn la need. Èyí tẹ́ ẹ mú wá yìí kò ń ṣàdúrà.
Suratul Falak.
So kò ń ṣàdúrà. Ah, ẹ wo kẹlòmíì bá wọn sọ̀rọ̀ jàre kí n lọ.
Ẹni
Àṣẹ àṣẹ òrìṣà, mo gbé yín wọlé, akílójú
MS Baba, ẹ má ti lọ, ẹni sùúrù.
Wálẹ̀,
ṣẹlẹ̀?
MS Baba.
Ẹ fi ànábì wálẹ̀, ẹ má fún wọn ní ẹ̀dẹ̀.
Àṣẹ òrìṣà, ẹ send request, mo gbé yín wọlé nísìnyí, ó tún padà.
Ànábì tí wọ́n ní Sallallahu alaihi wasallam.
MS Baba.
Ṣubú lowó. Tẹ bá ti pé MS next time, ẹ máa fi sálà
MS Baba.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
sí ẹ̀yìn ẹ̀.
Ẹ̀hẹ̀. Ẹ rí, ẹ̀yin máa understand tí mo fẹ́ sọ better. Ìdí ẹ̀ tí mo sọ pé ni pé mo nígbàgbọ́ wípé ẹ kéwú níwọ̀nba. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Ẹ àwa ò kéwú nu o, àwa yẹn ò kéwú o, torí àti
Àwọn tó àwọn tó kéwú
Because
ìragbádí o.
Àwọn tó kéwú wà níbí ẹ̀sùn nǹkan tẹ́ fẹ́ sọ káyé tí ṣe nǹkan tá a fẹ́ ṣe sharp sharp. Àwọn request pọ̀ gan kalẹ̀.
Mo mọ̀ pé mo nígbàgbọ́ pé ẹ̀yin kéwú níwọ̀nba, àbí bẹ́ẹ̀ kọ́? So
Ẹ yé patronize, ẹ sọ nǹkan tẹ máa sọ.
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ẹ ní Suratul Falak kò kí ń ṣe àdúrà. Ẹ wá ń sọ wípé èmi dẹ̀ ládùúrà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní pé Muhammadu náà sọ kalẹ̀ fún, àbí pé Muhammadu ló sọ kalẹ̀ fún?
À ń gbọ́ yín.
Tó bá sọ kalẹ̀ fún Muhammad, ṣé wọ́n sọ kalẹ̀ fún gẹ́gẹ́ bíi pé ó jẹ́ gẹ́gẹ́ bí ègún fún ni àbí pé àbí ìtàn tí mo fẹ́ béèrè nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ kalẹ̀, nǹkan tó fa sábàbí àyà yẹn ni pé bá a ti kà lẹ́ẹ̀kan yẹn pé Muhammadu ya wèrè, wọ́n dẹ̀ sọ pé kó ka àyà.
Mo wá ya wèrè, ṣé wọ́n fún níyẹn kó fi kí ọ̀rẹ́ yẹn ni àbí kí ló ṣáà tí mo very simple question, kò ní ṣé
Mr.
Ẹ
àdúrà ní fún ni àbí.
Ṣubúlówó, ewé làmọ̀nà bóni
no, ìbéèrè mi
Ṣubú lowó, ẹ ká ṣe báyìí,
Ọ̀yọ́.
ni pé ǹjẹ́ mò ń bọ̀, mò ń bọ̀ ọmọọba mò ń bọ̀ ọmọọba kẹ́ tó lè sọ pé àyà yẹn pé ó real, because fake ni.
ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ok.
Wọ́n sàsí Muhammadu, Muhammadu ya wèrè, Muhammadu wá ka kínní ìyá rẹ̀ wá yá. Ó kà ní ọ̀nà ọ̀nà ibi tán di kínní yẹn mọ́ ọ̀nà 11 bá a ṣe kà lẹ́ẹ̀kan yẹn. So bó ṣe ń ka kọ̀ọ̀kan ni wọ́n nǹkan tó sọ nìyẹn o, pé ó ń tú. Now wèrè wo ni wọ́n ti fi Súrátù Nas àti Súrátù Fálákì wò níṣojú tọ̀dọ̀ tí yín? Ṣé wọ́n gbé dé ibi tí wọ́n ti ń wo ọgbà wèrè àwọn tó ń sàsì gangan normal normal tó dẹ̀ ka Súrátù Nas àti Súrátù Fálákì tára wọn dẹ̀ yá? Irọ́ lásán ni, irọ́ lásán. Fact mo sọ fún yín, irọ́ lásán ni. Àwọn people yẹn kàn compile jack shit sínú Quran fún yín ni.
Ó ṣe jẹ́ pé ms Ms ó jẹ́ pé ó ṣe jẹ́ pé ms ó ṣe jẹ́ pé nínú gbogbo nǹkan tí èèyàn fi lè ya wèrè, téèyàn lè fi máa ronú ẹ̀ láyé yìí, ó ṣe jẹ́ ọ̀rọ̀ à ń bá obìnrin sùn nìkan ni Muhammadu rí ibi lálàá sí?
Ẹ́ Gbogbo ìgbésí ayé Muhammadu fi bá ó fi dóbò ni.
Even nínú ipò wèrè gan kò fòbólẹ̀ o. Ah, Ọlọ́run.
Kò ó yà kó ó fi dóbò ní ẹ̀wọ̀n pé àìmọye time without number tí Aisha máa rí spam lára aṣọ ẹ̀ báyìí tó dẹ̀ máa lọ kírun tí ó kò tẹ̀ sí nǹkan tó kàn ẹ̀ nà.
Àbà Ó tún ya wèrè gan, ó tún lálàá òbò.
Ẹ̀sìn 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 ó ya wèrè gan, ó ya wèrè gan, ó bá ó
Ms ẹkúṣẹ́ ẹkúṣẹ́ kó àtàrọ̀. Ṣubúlówó, ká sọ wípé bóyá àyà yẹn sọ pé Abubakar ló ka kinní yẹn fún Muhammadu ni, a sì lè gbàgbọ́. Ṣé wèrè náà ló ń ka nǹkan fúnra rẹ̀ tára ẹ̀ fi ń yá? Ṣé ẹ mọ̀ pé irọ́ ni? Wèrè wo lẹ́mú títí tó yẹ pé n tó wá ń kà fún rẹ̀ náà ni wàá mọ ẹ̀ka ìnà àwọn.
Ó yẹ kí ẹ mọ̀ nǹkan tá à ń sọ, ó kàn jẹ́ pé ọlọ́pọlọ nìkan ló máa tètè yé dáadáa. Ẹ ti get? Muhammadu ló ya wèrè, Muhammadu náà ló ń ka tí ara rẹ̀ fi ń ya. Ìyẹn ìkan.
Àti gbé kan àti gbé kan Ifá mọ geography, ẹ má bínú, ẹ má bínú bàbá mi, ẹ má lọ sọ́nà tó jìn.
And then ẹlẹ́ẹ̀kejì. Mami. No, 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 no.
Ṣubú lowó. Muhammadu ó ya wèrè. Muhammadu májèlé ló fi padà pa. Muhammadu ká bóbìnrin sùn ní tiẹ̀. Muhammadu ká jalè ní tiẹ̀. Gbogbo àwọn ìwà burúkú nílé ayé yìí téèyàn lè fi pèèyàn ní ẹni olubi ẹ̀dá, ọwọ́ Muhammadu ni ó wà. Ẹ sọ yẹn nílé kéwú o. Kí ló dé tán ṣe sọ nílé kéwú pé Muhammadu wọ́n sà sí o, ó ṣi èrè o? Kí ló dé tán ṣe sọ? Ifá mọ geography, ẹ gbóhùn sókè. Ẹ má bínú bàbá mi. Ifá mọ geography, ṣe ti ní kọ́ ni bàbá mi.
Ah, mo try láti kọ ẹ ṣubú lówó.
Ẹ ṣeun, ẹ má bínú jàre.
Ah, Suratul Falak, Suratul Nas, kò sí àdúrà kankan níbẹ̀. Ṣẹ̀rí sùúrà yẹn méjèèjì gan, èmi lè pè ní irọ́ pátápátá ni. Ẹ ti get n tó ṣẹlẹ̀ nínú súrà yẹn pé Muhammadu ló kà á fúnra ẹ̀, kò lè ever ṣẹlẹ̀, kò lè ever ṣẹlẹ̀. Àwa náà rí wèrè tí ń rìn títa mọ́ bọ́n ṣe máa ń rí. Wọ́n lá pé Abubakar wà lẹ́gbẹ̀ẹ́, Umaru wà lẹ́gbẹ̀ẹ́ wọn, jẹ́ kó jájà. Wọ́n try láti gidi ẹ̀ mọ́lẹ̀. Wọ́n dẹ̀ ń fún un lágbo, ààrẹ dẹ̀ yà bọ̀. Nígbà tá ààrẹ yá torí pé òun come to òun sense, orí rí i pé kí lóun tó fẹ́ lò kọ́mọ káyọ́ mọ̀mọ́ wo ní wèrè ló jẹ́ kó create kíní yẹn. Kò lè ṣẹlẹ̀, irọ́ lásán ni. Ẹ rò náà, sẹ́ni tó wà lórí ààrẹ kò ń ṣe ààrẹ, orí ń fọ́ mi, kò ń ṣe inú run mi. We are talking about madness.
Dáadáa, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ
Ṣé mo lè sọ nǹkan?
Ẹ sọ ohun tẹ́ bá fẹ́ sọ tó bá ti jẹ́ nípa tá à ń sọ yìí.
Ẹ Suratul Falak tẹ́yìn sọ yìí, tested and confirmed ni.
Bó nìyẹn, ibo lẹ ti confirm ẹ, as in kílẹ̀ confirm ẹ sí?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Tẹ́yìn bá fẹ́, mi ò tẹ̀lé mọ́ ms bàbá lẹ́yìn kí n bá sọ̀rọ̀ díẹ̀ díẹ̀.
Ẹ fún wa
No, ẹ fún wa lẹ́rìí, ẹ prove ohun tẹ́ bá mọ̀.
Ẹ fún wa ní fídíò tẹ fi wéré yẹn tá rẹ̀ fi yá.
Ẹ hẹ́ nà, ẹ fún wa lẹ́rìí tẹ́ bá ní.
Àbí ẹ ní ṣe, ẹ má bínú, ṣe ibi tá a wà yìí, ó possible ká rí èèyàn tó ń ṣiṣẹ́ ní care home kan, bóyá ibi tí ara àwọn èèyàn ti yá, bóyá Yaba Left àbí nǹkan kan. Níbi tá a wà yìí, bá ṣe wà lórí show yìí, I'm very sure èèyàn kan máa wà níbì kan tó yẹ pé bóyá clinic tó ti ń ṣiṣẹ́, àwọn tí nǹkan kan ń ṣe tán ní gángan bákan bákan ló máa wà níbẹ̀. Wọ́n lè pè wọlé ńsìn àdẹ́nìkẹ́ ẹ̀ka kúlẹ̀ àwùsù bìrábì falákì àti bìrábì nọ́ọ̀sì fún wọn, bóyá wọ́n máa gbádùn. Irọ́ ni. Ah ah, ọmọ, ah, ẹ̀yin olórí burúkú lẹ́yìn Lárúbáwá, ẹ̀yin tẹ́ ẹ gbé ẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ gbé ẹ̀sìn Islam wá yìí, tẹ́ ẹ wá fi turn brain àwọn èèyàn, tẹ́ ẹ jẹ́ kí wọ́n lè tètè ronú, àbí màálù Fúlàní tó ń jẹ ni.
Dáhùn, I'm working in mental health hospital.
Ms bàbá.
Yes, irọ́ ni.
Tẹ́ bá fẹ́ sùn lálẹ́ yìí, tẹ́ bá fẹ́ sùn, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Bọ̀ àfa yìí.
Òun lèèyàn kan òun lèèyàn kan ti ń sọ yẹn gan ní pé I'm on sleeping night with a mental person now. Ṣe gbọ́? Ẹ jọ ẹni yẹn ẹni yẹn ká ní ẹni yẹn.
Ẹ kó ka kó ka fatia kó ka fatia Kó ka fatia méje, Suratul Falak méje, kó fẹ̀gbẹ́ lélẹ̀.
Irọ́ ni bàbá yìí. Kí ni ìtumọ̀ fatia?
Ẹ máa
Ṣe é mọ Yorùbá fatia?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ṣe ẹ ẹ̀yin bíbù yìí, ẹ lo sense yín.
Ms, ẹ jẹ́ n sáré ràn yín lọ́wọ́ ní nǹkan kan. Ms,
Àmùtí.
Ah.
ẹnìkan kan kankan sí comment section Ṣubúlowó. Wọ́n béèrè béèrè ní comment section. Ẹ̀yin ará comment section, tí Ṣubúlowó bá ṣe bákan bákan, kẹ́ ẹ bá mi dá padà fún wọn. Ẹ̀yin lẹ rán mi iṣẹ́ o. Torí tó bá yẹ máa níyàn pay attention sí comment section. Ṣubúlowó, ṣé ń gbọ́ mi? Ṣubúlowó.
Mo wà pẹ̀lú yín màmá
Ẹ̀hẹ̀n. Wọ́n ní pé ṣé káwọn yà yín wèrè, tẹ́ bá ti wá ya wèrè, kán wá kà á fún yín, kán ka kíní méje tẹ́ ní kán kà fún yín yẹn.
Òṣàkọ́lá. Kò sí nǹkan kan tó máa Kò sí nǹkan kan tó máa ṣe èmi. Kò sí nǹkan tó máa ṣe.
Ẹnìkan ló kọ síbẹ̀ o. Ẹni sùúrù, ìgbà tí Muhammadu ya wèrè, ṣé ó ní òun fẹ́ ya wèrè ni? Wọ́n ní pé káwọn test ẹ̀ lára yín.
Ẹ bísímìláì bísímìláì tọ́lọ̀ bá Bísímìláì tọ́lọ̀ bá fún ní kápá.
Ok, so tẹ́ bá ti wá ya wèrè yẹn, kán wá gbé yín lọ sọ́dọ̀ àwọn àfáà, kán wá ka kíní yẹn fún yín.
Ẹ bísímìláì bísímìláì ẹ ọ̀yá, bísímìláì, ọ̀yá kó ọ̀yá.
Ok, àfáà ti ní kẹ́ wá ya àwọn ní
Gbogbo Kùránì ẹ̀ tó bá mọ̀,
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀. The great The
wèrè.
bísímìláì ọ̀yá.
great Skidi, the great Skidi, ẹ sáré sọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, bóyá ìṣẹ́jú kan, so ká lè lo space yẹn.
Ok sir, ok sir.
Ẹ get.
Ẹ jọ, Mr. Ṣubúlówó, ṣe rí nǹkan tó ń ṣe yín ni pé ẹ mọ̀ pé ẹ Muhammadu òun ni Jibril, òun ni Àsàráìlù. Kò sí anybody tó ń bá Muhammadu sọ̀rọ̀.
Ah ah
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ gbọ́ mi.
Àṣàrà ti bo.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé ẹ mọ tán pé lásàrà ìlú ṣá?
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo ẹranko tó ń kú, ṣé àsàràìlù ló ń pa wọ́n ni? Ṣèbí bí èèyàn ṣe ń kú ni ẹranko náà ṣe ń kú. Ẹ̀jẹ̀ wà lára wa, ẹ̀mí wà lára wa, ẹ̀mí wà lára ẹranko náà. Ṣé àsàràìlù òun ló ń pa ẹranko náà ni? Àbí tásàràìlù bá wà, ṣebí Jùbírì ni àṣà ni Allah rán wá fún Muhammadu kó máa sọ̀rọ̀. Lórí tí Allah ṣe máa rán Jùbírìlù àsàràìlù kó lọ máa pa gbogbo àwọn tí Muhammadu ń pa, tó ń gbógun ti Muhammadu, tó ṣẹ̀ ní kí Muhammadu lọ máa pa wọ́n. Tó bá ní gbogbo èèyàn kan gbé kínní sí làákàyè, kí n má béèrè lọ́wọ́ pé iṣẹ́ kí ni Muhammadu ń ṣe. Ẹ jọ̀ọ́, iṣẹ́ kí ni Muhammadu ṣe látìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní gba revelation? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn náà, ẹ jọ̀ọ́, time tí mo ní ò pọ̀.
Pààyàn.
Tẹ bá máa sọ̀rọ̀, ẹ máa ní ó gba iṣẹ́ ogun jíjà. Kò ní ẹrú rárá bó ṣe wà yẹn, ó máa ní ju ẹrú 30 lọ. Báwo làwọn ẹrú yẹn ṣe ń jẹun? Kò níyàwó rárá rárá, ìyàwó ẹ̀ ju 10 lọ. Kí náà ń jẹ? Káti ẹ̀ gbàgbé Kádíjà yẹn náwó lọ́wọ́, ìyẹn ń bọ̀ra ẹ̀. Kí ni gbogbo wọn ń jẹ? Ọmọ méjèèjì, kí náà ń jẹ? Ẹ̀ dẹ̀ gbé kí ni ìkẹ́ gbé wò sí làákàyè.
Lè ní.
Ah, ah, gbà tó yẹ pé iṣẹ́ ogun jíjà ni, ta ló ń san salary fún? Báwo ló ń live life? Tó bá lọ jagun, kí ló ń jẹ lójú ogun?
Ǹjẹ́ ṣe gbàgbọ́ ń darán jẹ àbẹ́ gbà?
Kí lẹ wí?
Kò dá ẹran jẹ. Táìmù tó ń ṣiṣẹ́ pẹ̀lú Kádíjà nìyẹn.
Kí lẹ wí? Ṣóun ló lẹ́ran? Ṣóun ló lẹ́ran?
Mò ń bọ̀.
Torí ẹ̀ mọ̀ kankan pa nǹkan tẹ̀ ń sọ.
No no Grace Kidi, táìmù tó ń ṣiṣẹ́ pẹ̀lú Mò ń bọ̀, táìmù tó ń ṣiṣẹ́ pẹ̀lú Kádíjà nìyẹn.
Ṣóun ló lẹ́ran yẹn? Ṣóun ló làwọn ẹran yẹn sá?
Ìgbà tí Kádíjà kú, kò sówó mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ nínú àwọn nínú
Ó lè ó lè ló
Ó jẹ ẹ jẹ́
àwọn nínú àwọn nínú àwọn sọ̀rọ̀bà
ó lè ló ba ayé ẹ̀jà.
filẹ̀ bóyá wáyé fẹ́ make sure pé ó keep mute, kò sọ kankan bó ṣe wà tó kàn ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ látàárọ̀. Òun sọ pé àṣàrà ìlú wa aláàgẹ́ ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ pé kó lọ máa pa àwọn kan, ó fi àwọn ìyàwó ẹ̀ lẹ̀ bó ṣe máa jẹun, bóyá ẹ̀ náà yẹn ò sí bẹ́ẹ̀, kó lọ máa pa àwọn kan. Ṣáà sọ salary fún ni? Iṣẹ́ kí ni àṣàrà ìlú gbà? Ṣáṣàrà ìlú ti lọ ń ṣe cleaner ní hòtẹ́ẹ̀ ni? Torí ẹ tẹ gbé kí ni kẹ́ tẹ gbé yẹ̀wò síra ṣáà ẹ̀yin ẹnì kan lẹ̀ bẹ́ẹ̀ pé kéwú ni. Àwọn tó mọ pé àwọn tó kéwú ju àwọn àfáà yín lọ, ó wà nù yín, ó wà nù wa. Ọmọọṣẹ́ máa ń kọ́ṣẹ́ ju ọ̀gá tó máa ń kọ́ṣẹ́, tó máa ń mọṣẹ́ ju ọ̀gá ló ń gbà mí. Àwọn tó mọ tó kéwú, tó nímọ̀ ju àfáà yín lọ, ó wà bíbá. Ẹ má kàn wá síbà kẹ́kọ̀ọ́ máa vomit kẹ́kọ̀ọ́ ẹ̀ náà, kẹ́kọ̀ọ́ máa lọ́wọ́ nífun lórí ìkọ́ tó necessary. Ẹ jọ ẹ mo ti round up jàre.
Àáfà, ẹ ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo ilé
Má drop Grace Kidi o. Sura UNICEF, ẹ máa sọ̀rọ̀ sí ẹ, má drop Grace Kidi o. Ó sì máa fún wọn jẹ sí. Sura UNICEF, ẹ gbóhùn sókè, bàbá wa.
Náà nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò yẹ ká máa gbókùn lẹ́lẹ́ olóró bàtà ìṣọ̀mọ́ kékeré. So wọ́n ti gbé ẹ̀sìn mùsùlùmí wá sí ilẹ̀ Yorùbá, kì í sọ̀rọ̀ ọdún 10, kì í sọ̀rọ̀ 20 ọdún àbọ̀ 100 years. Tí tó bá yẹ pé gbogbo àkọ́rẹ́ ìtẹ̀sán ẹ̀ jẹ́ pé bá ń wo wèrè ni. Ẹ̀yin kọ́ lẹ́ sọ fún wa. Sọ̀rọ̀ mi yé yín, mo yẹ sọ fún afọ́jú pójò ń rọ̀, ẹ̀yin kọ́ lẹ́ wà wáyé láti máa ṣàlàyé fún wa. So wípé àyà kan bẹ tó lè bá ń lé yín, tẹ́ bá ń kà á, epo inú mọ́tò olè yẹn ó máa wá sínú mọ́tò yín. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tó yẹ pé lóòótọ́ tó bá rí bẹ́ẹ̀ ni, kì í sẹ́yìn nìkan lẹ máa mọ̀. So káwọn lè mọ tara wa. Èmi àkàn bá yín sòtọ́rọ̀, tẹ́ bá jọmọ Yorùbá, so ẹ lọ wádìí ara yín, ẹ tún ìwé yẹn gbé, kẹdẹ bẹ̀rẹ̀ sí ń kà á, kẹdẹ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. So kò sí nǹkan tó dàbí kí ká fi nǹkan rere lẹ̀ fún ìran tó ń bọ̀. Àwọn òwà láti wá ba ẹ̀sìn jẹ́.
Fún ìran tó ń bọ̀.
So Àwọn òwà láti wá ba ẹ̀sìn jẹ́. So à ń ṣàlàyé fáwọn ọmọ Yorùbá ni. Tẹ́ bá dẹ̀ wo nǹkan tó ti ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé, ẹ máa rí i pé ẹ̀sìn Islam, wọ́n ti bà nǹkan jẹ́ tó pọ̀. Kì í ṣe ẹ̀sìn Islam nìkan o, àtẹ̀sìn Christianity náà. So wọ́n ti bà nǹkan jẹ́ tó pọ̀. Ṣe jẹ́ rí pé bí wọ́n ṣe ń kógun jara wọn tán ń para wọn, tí àwa bá ti ṣàlàyé fáwọn èèyàn tá a ti mọ Ọlọ́run, ẹ máa rí i pé a máa fi ẹ̀sìn yẹn sílẹ̀. So tó máa ṣe ń para wọn lágbàáyé, ìran àwọn ọmọ wa, àwọn ìran wa, wọn ò ní sí ńbẹ̀. So nǹkan tá a wà níbàyí fún nìyẹn. Wọ́n máa ń fi ẹ̀sìn, wọ́n máa fi ń ba èèyàn jẹ́ ni, wọ́n máa fi ń gbalẹ̀ ni. So kò dẹ̀ ní wọ́n ṣe gbalẹ̀ yín, ẹ̀yin tí tẹ tán gbalẹ̀ lọ́wọ́ yín, ẹ̀yin náà wọ́n máa sọ̀rọ̀ náà. So ọgbà àwọn nǹkan yẹn wọ́n máa fa kùdìkùdì, wọ́n máa fa ìlọ ìfàsẹ́yìn. Ṣé gbogbo nǹkan tán, gbogbo àkàrà olóró tán jù sí Iran àti tán jù sílẹ̀ Israel, ṣé gbogbo nǹkan tán bàjẹ́ yẹn, ṣé ọ̀la ni wọ́n máa tún kọ́ àbí ọ̀túnla ni wọ́n máa tún gbogbo ẹ̀kọ́? Kò rí bẹ́ẹ̀ náà. So làá fi ń pe wa sákèésí kó rí pé yóò dẹ ẹwí tán bàjẹ́ nílẹ̀ Haúsá. Ṣé nǹkan tán bàjẹ́ nílẹ̀ Haúsá yẹn láti gba Jonathan, láti gba Ọbásanjọ́ tó ti ń bàjẹ́ bọ̀, ṣé wọ́n lè tún ṣe tán in the next 200 years? Wọ́n lè tún ṣe? So ẹ jẹ́ ká bára sòtọ́ ọ̀rọ̀. Ẹ̀sìn Islam, wọ́n máa fi ń gbalẹ̀ ni. Ànábì ó fi gba Kaaba ni nítorí owó tán ń rí tán bá tà wáf gbà tí àtijẹ àtimú ti tán lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ Kàdíjà tó fẹ́ ń gbà yẹn, tó fi gbé ẹ̀sìn yẹn kalẹ̀. Gbé òkùnkùn lásán ni. Gbogbo nǹkan tó ń sọ kò nítumọ̀, kò tako làkàyè. So Ọlọ́run Olódùmarè kò ní ká pààyàn. Ọlọ́run Olódùmarè ò dẹ̀ ní ẹ̀sìn. So bí àyẹn ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá nìkan mi tẹ́ fẹ́ sọ, ẹ lè gbóhùn sókè. Tẹ́ bá ti wá sí, ẹ jẹ́ ká bọ́ sínú Alukuran, ká bẹ̀rẹ̀ sí í ka Quran fáwọn ọmọ Yorùbá. Ẹ ṣé.
Ṣubú lowó.
Ṣé wà ń bẹ̀? Àbí tension ti gbé yín lọ?
Nation kì í mọ̀ wá pẹ̀lú yín.
Ó ti dà.
Tí wàá sí nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ já padà sínú Àlùkùránì gbà yẹn.
Ọ̀rọ̀ àlàyé wọn ti yé yín. Ẹ lè gbẹ́ lómi wá sókè.
Ànábì Allah gangan ló fẹnu ara rẹ̀ ló fi ba yé ànábì jẹ́ nínú Àlùkùránì ló dé wà. Allah gangan ni ló ba yé ànábì jẹ́. So àwọn àáfà tán bá fẹ́ béèrè ayé àkùránì yẹn, kí wọ́n wá sókè ẹ ṣe háì. Fúnra Allah gangan ló sọ pé ayé ànábì o, ayé rẹ̀ ti bàjẹ́, yípẹ́ ni òfò ni.
Ẹ jọ sà,